Pa ẹ́. Get down!
Calm down!
Get down! Get the fuck down!
Ẹ jọ̀ọ́, Ìkúnlẹ̀ abiyamọ.
Get down! Get down!
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́? Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣé ìwọ mọ̀ pé iṣẹ́ tí ọkọ bá ṣe, olóko ló máa jẹ́?
Where's the money?
Where's the fucking money right now? Where's the money?
Where's the money? Ah, Baba Stone, ṣe ti gbẹ náà. Ẹ ká gbọ́wọ́ náà.
No waste time, ká má lọ pé lódò, ká má lọ dẹ̀jà mú mú.
Ó yẹ náà wọ̀.
Ìkúnlẹ̀ abiyamọ. Owó wà, owó wà lórí seat lẹ́yìn mọ́tò. Owó wà, owó wà lórí seat lẹ́yìn mọ́tò. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Confirm, confirm.
Ìwọ ó parọ́ fún mi stone. Ó mọ̀ pé bàtà tí àdìyẹ bá wọ̀ iná ló máa bo. Your father.
Move it, move it.
Hey, hey!
Driver, driver, ah, tẹ̀lé ti bá mi. Driver.
World famous, èmi mọ̀ yín dáadáa, mi ò lè parọ́ fún yín. Mẹ́ta làwọn guys yẹn, wọn ò níṣẹ́. Club Icon ẹ̀dẹ̀ ló máa ń wà, ló máa ń tẹ̀lẹ̀ sí ibẹ̀, ló máa ń wà 24/7. Màmú, lè parọ́ fún yín, man.
Mo ti rí pé ẹ mẹ́nu ẹ̀ dáadáa. Níbo wà lágọ́dọ̀ wọn?
Ah, world famous. Tẹ́ bá ti lọ straight, first turning, second turning by the left, ibẹ̀ ni wọ́n gbé wọn.
Yes, màmú, the brown house with the black gate, ibẹ̀ gangan ló máa ń wà.
Àníkẹ́ mọ́mọ́ dí abájọ torí pé ẹ ò lè mọ̀. Àdán dorí kodò ò ṣe ẹyẹ. Mo ládán dorí kodò ò ṣe ẹyẹ.
Pepperoni.
Ẹran ata.
Ata tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀.
Mo sọ fún ẹ pé ọmọ tó fún mi ń dán yóò máa ń ríran bí ẹni tó ń woṣẹ́ ẹni inú ẹ̀ bá.
Òfófó yọjọ́ pepperoni.
Àlàyé ẹ jẹ́ kẹ́gbọ̀dì bẹ́wò kẹ́gbọ̀dì fébè.
Kò sọ̀rọ̀, ẹran atalélẹ̀ àṣejẹ.
Today is going to be a good day.
Na you come out last now.
Na you dey lose this time, abeg.
Oh, you go and check your pockets now.
You dey okay? Omo, no be today now.
Who be that? Ta nìyẹn?
Open this door now. Move up.
Ah! Kasala don burst o. Kasala don burst o.
Move! Move like this.
Eh, níbo? Ah!
Dájúdájú, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta jọ ń gbé pọ̀ ni.
Yes, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a jọ ń gbé pọ̀ ni. A jọ ń gbé pọ̀ ni.
Èmi kàn wá Scott ṣe. Eh? Scott lọ́dọ̀ yìí ni kò tí pé mo gbé lọ́dọ̀ yìí, ìwọ ló kó bá mi.
Sisters, sisters, na the three of us dey stay. We be like bro brothers.
Eh? Olè dẹ̀ lẹ́ ń jà.
Ah, Once in a while, ẹnìkan ló máa mastermind àwọn nǹkan tá a máa ń ṣe. Àdẹ tí ẹ tí ìrówó rà bọ́.
A kàn ṣe díẹ̀ díẹ̀ náà, kàn hustle ni.
Na just to survive. Na just to survive. Sister, abeg, abeg.
Mo fẹ́ fún yín níṣẹ́.
Ma?
Mo máa fún yín níṣẹ́. You heard me right. Ṣé ṣetán láti ṣe?
Yes, ma.
Wait, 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 wait. You know the kind of bro. Sister, abeg.
Owó
Owó return the money back.
Yes. Ẹ ní láti dá owó mi padà. Ẹ̀gún lowó tó wà ń bẹ̀. Àjọ máa ná ni. Only if you are ready to work with me.
Eh?
Wande Falana ní orúkọ mi, world famous.
What?
Olè tó ń kólé onílé tó fi ń bo tiẹ̀ mọ́lẹ̀. 44 minus 4, 18 minus 8. I got gun in my palm. I got bullet in my chamber. Are you ready to work with me? Àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, ó dífá fún ọlọ́pàá tó ń sin police dog. Mo mọ̀ pé ẹ̀yin ni satellite tó wà ní everywhere. Tẹ̀rílé tẹ̀róde. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín pé mo need the full support yín.
World famous. Sórí àti fẹ́yàwó ọjà tó wọ ọbẹ̀ ló ṣòro. Táwọn guys tèmi bá ti múṣẹ́ lẹ̀, kí ni percentage tiwa gangan gangan? Kókó nìyẹn.
World famous. Àwọn olọ́rùn ọ̀rọ̀ o. Pàṣẹ yẹn gangan làwa ń jẹ.
Tó bá clear, tó dẹ̀ kí, a máa ṣe ní 70-30.
No lele, tí press bá ti pàṣẹ. Ẹ ṣáà mọ̀ pé kò sí ibi tẹ́sẹ̀ tàwa yóò kí n dé nílùú. Àfi ìlú tí wọ́n bá ti gbólóṣó nìkan ló kù, so everywhere pure.
Ó túmọ̀ sí pé information sure lọ́dọ̀ wa, torí takọ bá ti rábò, á sùn gbalaja no time.
Deal.
Orúkọ tèmi ni Charles Afọlábí. Àwọn tèmi ní gbòòrò ayé, wọ́n máa ń pè mí ní Cash App, torí mo like owó gan, mo lè pàyà mi torí owó. Ibi tó bá dé lè báyìí, òun là ń bá ọmọkùnrin. Òun lèmi ṣe ń fa gbòòrò kí gbòòrò má fa gbò.
My name is Zacchaeus Johnson, aka Zelly. Ẹnu kìnìún lówó wà. I am fully ready.
My name na Ogene Patrick, aka Atika Mena Gbo Egbe Mena Tori Mena Fuwe, PayPal for short. Na anything money na I dey live for.
Ọ̀gá ni ńlá, ọ̀gá ni làṣà. Rárẹ̀ tó dáa mọ̀, ó mọ̀ pé nínú oníkúrú náà, ọ̀gá ni pineapple. Wande Falana, world famous, mi ò kéré inú ayé. Èmi ni mo ṣiṣẹ́ Malam Bature ní 2002. Èmi náà ni mo ṣiṣẹ́ Paul Adéjùmọ̀ ní 2003. Gbogbo àwọn iṣẹ́ tí mò ń sọ yìí ni wọ́n gbọ́ nílé, wọ́n gbọ́ lóko.
Ó loud gan, ọmọ.
Loud burúkú.
Àwọn team tí mò ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo rí i pé wọ́n ti fẹ́ gbàbọ̀dè ni mo ṣe yẹra fún wọn. Ẹ dúró déédéé, ẹ má gbọ̀n. With me, I'ma move mountain. Are you ready?
Ah, 100.
Fully ready, tested.
100.
The Lord is good. Hallelujah. All the time. The Lord is good. Hallelujah. Hallelujah. Jesus, clap for Jesus. Jesus. All right, it's time for praise and worship. Hallelujah. Hallelujah. Amen. Amen. We're going to praise the Almighty Jesus. Yes.
We're going to put on our dancing shoes and praise God. Hallelujah. Amen. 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 Let us praise the Almighty and worship.
All right, let us stand up and give thanks to the Almighty Father that has kept us alive up to this day. Hallelujah.
Hallelujah.
We give you all the glory. We worship you. You are worthy to be praised. One more time, one more time, one more time. Let's take it. We give you all the glory. We worship you. You are worthy to be praised. Hallelujah. Baba, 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 baba mi lókè. Baba, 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 baba mi lókè. Gbogbo tí mo ní, bàbá tìrẹ ni o. Gbogbo tí mo ní, bàbá tìrẹ ní ṣe. Bàbá, bàbá, bàbá mi lókè. Bàbá, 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 ẹ ṣé o. You dey make me wonder, oh, Baba. You dey make me wonder, oh, Baba. Wonder, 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 eh. Wonder, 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 eh. Ó máa yẹ yẹ mí o. Ó máa yẹ yẹ mí o. Why won't I praise you? Olóore, olóore. Ijó ẹ̀dá. Hallelujah. Olóore, olóore. Oore tó ṣe mí pọ̀ ó tóbi. Oore tó ṣe mí mélèé gbàgbé. Máa fi jó san díẹ̀ fún. Máa pàtẹ́wọ́ san díẹ̀ fún. Jésù olóore o. Ọmọ mi rí olóore o. Ó kú nítorí mi o. Ó jìyà nítorí mi o. Ẹ wá bá mi gbé Jésù ga, ìròyìn ayọ̀, ìròyìn tó ju ìròyìn lọ o. Kò lè
Oh, sisters, abeg o. Abeg, no vex. They don finish service.
Ah, no, no, no. Wọ́n ṣe fẹ́ ṣe Thanksgiving ni.
Oh.
Oh, good. So, ṣé a lè wọlé?
Ah, ilé Olúwa ni ẹ lè wọlé.
Oh, fine, fine.
A dúpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Fún ohun ribiribi tó gbé ṣe nílé ayé wa, tí kìí ṣe nípa agbára o tàbí agbára ayé kankan. Ọ̀pọ̀lọpọ̀ ló wà léwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ló sùn lánàá tí ò jí lónìí. Bíbélì ni èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún.
Àánú tí ó ṣe fẹ́mi rẹ ló jẹ́ ká wà mí lónìí. Ẹ bá mi ké hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ ní báyìí, màá pe ìyá wa nínú Olúwa, our mother in the Lord, kí wọ́n bá mi fi ti àpọ́nlé ti àpọ́nlé, kí wọ́n bá mi fi pe àlejò pàtàkì ta nínú ìjọ lónìí. Mother in the Lord.
Hallelujah.
A ní kò possible, mi ò lè yọ earring. Mo ṣe máa yọ earring I can't remove my studies.
Why are you doing this?
It's very expensive. Mo ra nǹkan, mo ra gold ní kí n máa yọ níwájú church.
Honey, please now.
Mi ò ní wọ church.
Pastor.
Whatever.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ṣebí nígbà tí mo wà nù church ni mo rí yín. Kí ló dé tí ẹ wọnú church?
Pastor, èmi àtọkọ mi lájọ kúrò ní pàmbọ̀ ní church. Pátádé dé bíbá, mo ní kó yọ earring ẹ̀ pé kò dá nínú ilé Ọlọ́run. Ó dẹ̀ ní pé òun ò lè yọ.
Ṣùgbọ́n ọ̀tún sọ pé mo fẹ́ wá church. You practically forced me to kí n wá sí church.
Kí ló tó ṣe báyìí níwájú?
Why do you mean pé kí ló dé tí mo ṣe báyìí? Ṣé ok, irun orí mi ńkọ́? Stud mi ńkọ́? Ah, I don't have time for church drama o. Mi ò ráyè gbogbo yẹn. Mi ò lè wá church.
Ẹ má bínú. Hallelujah.
Hallelujah, sir.
Praise the Lord.
Hallelujah.
Nǹkan kan ni mo fẹ́ kẹ́ understand ni pé Ọlọ́run ọba tó wà lókè kò ń ṣe Ọlọ́run tó máa ń judge èèyàn. Ṣe rí the fact that pé ẹ wọ earrings, ẹ tí ń ti rún yín, it's not a problem. Ọkàn yín gangan ló matter. As far as your heart is clean, gbogbo nǹkan tẹ̀yin wò yẹn kò ń ṣe problem níwájú Olúwa. Kọ́kọ́ ni mo fẹ́ kí ẹ understand nìyẹn. Ṣe rí, mo wà sure pé tẹ bá wọnú church wa, Ọlọ́run á bá yín ní gbólóhùn fúnra yín báyìí, ẹ máa gbàgbọ́ pé Jesus is Lord. So gbogbo nǹkan tí ẹ̀ ń kàkún yìí, àwa ò kàkún bẹ́ẹ̀. Ẹ̀ à ń judge èèyàn ní church wa. Ẹ̀yin ẹ wọlé. Mo dẹ̀ mọ̀ pé lẹ́ni tẹ́ ti tẹ́ ilẹ̀ church wa yìí, Ọlọ́run máa bá yín pàdé.
Ṣé so wọ́n lè tẹ̀lé wa wọlé sí pẹ̀lú earring?
Ṣe rí, wọ́n lè wọlé pẹ̀lú earring wọn, máa wá fi yín sí front seat, ẹ̀yin àtọlọ́run ẹ̀ jọ pàdé ara yín.
The front hope they won't invite us ká jáde síwájú ká máa jókòó kan tí
No, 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 no. Ẹ ah ní stress yín, ẹ̀yin ẹ kàn wọlé.
Ẹ wọlé.
O ti gbàgbàgbọ́ ìjù o. Mo sọ fún ẹ, you are too spiritual.
Ah, jẹ́ ká lọ.
I don't like it.
Oh.
After you, please.
Okay, let's go.
Péyàn pàtàkì wá kó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tọ́lọ́run ti ṣe inú ayé rẹ̀, Honourable Ayọ̀bámi Akíntúndé. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ pé wọ́n ti dé. Let God
Thank you.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Mo gbé Ọlọ́run ga lórí òkè yìí.
Hallelujah.
Nítorí láti ìgbà tí mo ti dá ẹsẹ̀ sínú ìjọ yìí, ayé mi ti yí padà.
Hallelujah.
Mo wá wá sínú ìjọ yìí láti wá fi ẹ̀mí ìmoore hàn. Mo support ministry yìí pẹ̀lú ₦15 million.
Ẹni Olúwa ṣe lóore o, ó náwó sókè, ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o. Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o. Àóyè o, Olúwa máa ṣeun o.
Pray, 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 praise the Lord.
Thank you.
Bẹ́ẹ̀ ni sà.
Hallelujah.
Ẹ má ṣe yọnu sà, ẹ má ṣe yọnu sà. Mo kí gbogbo yín o. Orúkọ mi ni Wándé Fálànà, tí àwọn èèyàn mọ̀ ní World Famous. Èmi ò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run. Adigunjalè. Come down! Come down! Where's the money? Where's the money?
Hello, where's the money? No! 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 No!
No, now, not again. This one now, they did level, don't do for this place now. Not now.
No! Ènìyàn lọ́lọ́run ènìyàn. Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ibi tẹ́ ẹ wà yìí kò kí ń ṣe ìjọ Ọlọ́run. Ìjọ Sàtánì èṣù ni eléyìí tẹ́ wà yìí. Ẹ bèrè lọ́wọ́ pásítọ̀ yìí wípé báwo ló ṣe dá ìjọ yìí sílẹ̀. No!
Oh, àṣebíṣèkà, àṣebíṣèkà. Omi ṣe bí.
Orí ìrònú yìí lẹ ṣì wà. Ẹ wá ná, ṣé tipátipá ni? Ṣé dandan ni lọ́ fi ń ṣiṣẹ́ Ọlọ́run? Ẹ jẹ́ má parọ́ tanra yín. Mo ń sọ tèmi o, kí aya yín má padà dáya láya, kọ́mọ yín má padà dọmọ lọ́mọ, torí èmi ò lè fiṣẹ́ ló gbà mọ́ o.
Kíkẹ́, ah, kí ló ń sọ lẹ́nu yìí? Kí ló tún mọ gbogbo nǹkan tó ń sọ yìí? Ṣé nǹkan tó ń tíra láti sọ ni wípé mo parọ́ pọ́lọ́ ń pè mí? Torí kò yé mi, kí ni ìtumọ̀ ẹ̀ gan?
Ìtumọ̀ tójú ò bá tiẹ̀, ojú ti èmi o. Tí bá rìn síbí, wọ́n á ní ìyàwó pásítọ̀ onígbèsè rè. Tí bá rìn sọ́hùn, ìyàwó pásítọ̀ onígbèsè rè. Ah, church tá à ń sọ yìí gan-an, pákó àti pan la fi kàn. Tá a bá pọ̀ jù ní church yẹn, àjù mẹ́fà lọ. Mẹ́ta ní ìdílé wa, èmi, ìwọ àti ọmọ. Mẹ́ta ni àwọn tó kù tó ń bọ̀ láti ta. Kí ló dé gan? Ah, ẹ wo, tíṣẹ́ Olúwa ò bá gbẹ̀yìn, ẹ jẹ́ wá iṣẹ́ mi ṣe, torí lè ó ti sú mi o, ó ti sú mi.
Ẹ̀gbọ́n mi, òótọ́ nìkan tíyàwó yín sọ fún yín o. Tí ìlà ò bá gbé yìí, ẹ padà sí làlà. Tíṣẹ́ Olúwa ò bá gbé yìí, ẹ wá nǹkan míì ṣe.
Kí ló dé ìwọ ló ń sọ̀rọ̀ báyìí? Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò sí èyí tó ṣẹ̀yìn ẹ̀. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe pátápátá, òfo ló ń já sí nítorí pé mo kọ̀ láti gbóhùn Olúwa.
Òótọ́ ni, àmọ́ ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mì.
Ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Torí mi ò mọ̀, ó ti sú mi, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹni tí ó gbọ́n òun làwẹ̀ ń gbò ó. Èṣù la fi ń wá owó, òun la fi ń wá ọlá, òun la fi ń wá ipò tọ́lọ́run bá ti ṣe.
Èṣù. Kíkẹ́, mo fẹ́ sáré travel. Ó dẹ̀ máa tó bí 6 days kan kí n tó dé.
Fún kí ni? Ibo lẹ ń lọ? Kí lẹ fẹ́ lọ ṣe?
Kíkẹ́, understand now. Ìwọ ló sọ̀rọ̀ sí mi bíbá ẹ, mo dẹ̀ jókòó, mo ronú pé ó dàbí pé nǹkan tó sọ yẹn sense wà bẹ́ẹ̀. Ó ní point, bóyá kí n wáṣẹ́ kúnṣẹ́. Tí bá dẹ̀ máa wáṣẹ́ kúnṣẹ́, mo ní láti wá rìn kúnrin ẹsẹ̀ mi. Ìdí nìyẹn tí mo fẹ́ fi travel fún about 6 days tí mo sọ fún ẹ.
Ẹ kò sí wàhálà. Ẹ mọ owó oúnjẹ lẹ́ẹ̀fẹ́ mi àtọmọ tá a máa fi jẹ fún 6 days yẹn. Àbí?
Stop ẹ now. Stop ẹ. Ebi ìgbà tó ń mú ọgbẹ́ tó fi ń gún mọ́ lọ́kàn ni now. Èèyàn kí n tójú oníkà mẹ́sàn-án kà now. Mi ò like ẹ o, Kíkẹ́, mi ò like ẹ, má frustrate mi o. I don't like it. O ti advice mi, mo ti take to your advice. Kí ló tún kù? Ah, ó mọ̀ pé owó yìí gangan ni problem. Owó tí máa fi wọ mọ́tò lọ sí ibi tí mò ń travel lọ gan, máa fẹsẹ̀ rìn dọ́dọ̀ Gbóyèga láti lọ gbà ni. So torí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀. Understand me, wọ́n ní kó pray fún mi pé pẹ̀lú ògo Ọlọ́run tí mò ń bá lọ o, màá make it.
Ẹ praying lèmi àtọmọ máa jẹ fún 6 days. Ká máa pray, ká máa gbàdúrà, òun la máa jẹ. Ẹ ṣé òun la fẹ́ jẹ ni?
I can now see that you are being very unreasonable. Ah, pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe, you are being unreasonable. Mo ń lọ, mo ń lọ, àdúrà ló yẹ kó fi tì mí lẹ́yìn, that's it.
Ẹ àlọ́ ní tiẹ̀, àbọ̀ ní tèmi.
Ọjọ́ ṣú.
Ọjọ́ ebi alẹ́. Àgọ́ àlà ní kò sùn lẹ́yìn.
Kọ́mọ kékeré má ṣe dẹ́tẹ̀.
Agbẹ́bàtàrù gẹ́ngẹ́ ní ṣẹ́jú alágbe. Adíá fún bọ̀rọ̀kìnní ọ̀run tí ń bù fún bọ̀rọ̀kìnní ayé. Ẹ má mà jẹ́ kí bọ̀rọ̀kìnní ayé tẹ́ o. Ìṣòro ọ̀run.
Alàgbà.
Alágbára máa mèrò bàbá ọ̀lẹ.
Ẹ̀dá tí ò bá mọ ibi tí ẹgbẹ́ rẹ̀ ti ń là, irú wọn máa ń sáré kú ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá wá fẹ́ jẹ́ èèyàn, á kọ́kọ́ jẹ́ èèyàn. Èèyàn tí ìwọ jẹ tó fi jẹ́ èèyàn rí o.
Máa jẹ́.
Bẹ́ẹ̀ni. Ó lọ rè wá ilẹ̀ tó tóbi tó fẹ́ gbèjọ rẹ lé lórí. Ibẹ̀ lọ́ọ́ rí pósí mọ́. Sọ wá rí bí ẹni tí ń bẹ ń bẹ ìbá ṣe ń jẹ ẹ̀rà, bẹ́ẹ̀ lèrò ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ̀ pọ̀ sí tí owó rẹ̀ yóò sì mọ̀ bú yakata.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, bóyá ẹ lè fún mi ẹ pé tàbá tiẹ̀ ń rí mọ́lẹ̀ bẹ́ẹ̀, kẹ́nì kankan má rí wa. Gbogbo ìgbàkigbà tó bá wùn ká rí mọ́lẹ̀, ṣe mọ̀ wípé ó delicate there.
Wọ́n ń dìdò ṣẹ́ tí mo ṣe fún ẹsẹ̀ tó lágbára ni, kò sẹ́dá kankan tó lè rí ọ.
Movement, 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 movement.
Ẹrù jẹjẹ tí ń jámọ́ lára ní. Ó ṣe bí.
Ha! Ha! Ẹni agbójú òkun yóò máa jẹ ní ẹgbẹ́ o. Ha! Daddy!
Ó dàbí tú fọ́mọ ènìyàn.
Hey!
Kò ṣe.
Àti Zainab, ìlú yóò tiẹ̀ wá sèvù mọ́ rárá. Inú ilé Ọlọ́run táwọn èèyàn ti ń jọ́sìn, káwọn òdìlé dẹ̀ lọ síbẹ̀, kán dẹ̀ lọ rọ́ọ̀bù gbogbo àwọn tó wà ń bẹ̀ pátá.
Gbogbo ẹ̀ ni mo kúkú gbọ́. It's been in the news látọjọ́ ẹ̀, so gbogbo ẹ̀ là ń rí.
But come to think of it, àṣé pásítọ̀ yẹn gan-an ọ̀nà ẹ̀bùrú ló fi kọ́là ẹ̀jọ̀. Ọlọ́run ò pé rárá.
A rí bẹ́ẹ̀ ẹ, bó ṣe yẹ kó rí náà ló rí. Nǹkan tó jẹ́ káwọn olè lọbẹ̀ náà nìyẹn, torí nǹkan tó bá mú eégún kó wọnú church, definitely ó ti náwó nǹkan nú nìyẹn.
Ẹ̀dá ní kọ̀rọ̀ gan-an. Ojú òde ṣe fi mọ̀ wá ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni, inú ẹ̀dá jìn. Tọ́lọ́run bá ní kí òru di ọ̀sán lójijì, á rí nǹkan tí ẹlòmíín fi òru ẹ̀ ṣe ní kọ̀rọ̀. Àfi kí Ọlọ́run ṣàánú wa.
Baby.
Ọkọ mi.
I told you I don't want to use that drug.
Babe.
Ṣé mo rí pé mo pẹ́ jẹ́ báyìí?
Ìlera lọ́rọ̀. Health is wealth. You need to take care of yourself. Ayé rí ẹ ló ń pè ẹ́. Tó bá take care ara ẹ, tó bá break down, wọ́n á pẹ̀lú mi. Babe.
I know, right? Too much of sense in what you just said. Ṣùgbọ́n ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin. Yorùbá ni bàbá mi, sójà ni wọ́n. Nǹkan akíkanjú ni wọ́n fi kọ́ mi. Haúsá ni màmá mi, sójà ni wọ́n. Nǹkan líle líle ni wọ́n fi kọ́ mi. So don't worry, I'll always be fine, okay?
Yeah.
Hmm?
Ó wà ní jẹun.
Idan na dawo, I'll eat. Remember, I love you.
And I love you too.
Mm.
Stay safe.
All right, you too.
Ah, this man.
Uh-oh. Halima.
Bọ̀dá mi, ó máa ya yín láàárọ̀ yìí.
Oye Amike.
Ẹ̀yin ni mo wá rí.
Àbí mo ti pẹ́ already, kò yá mi rárá o, mo ti late. Time don go already fa.
Bọ̀ ẹ̀yin ni mo wá rí o.
Ah, ó máa dúró kí n dé nìyẹn o. Hmm? Zainab wà nílé.
Bọ̀bọ̀dá mi, kí ló dé? Monday to Friday ẹ máa lọ síbi iṣẹ́.
Èní tó tún jọ́jọ́ ìsinmi, ọjọ́ Saturday tó yẹ kẹ́ fi yẹn kẹ́ fi rest, ibi iṣẹ́ lẹ tún lọ. Bọ́dá mi, ẹ máa sinmi.
Halima, you don't understand. Èmi ò kí ń ṣe teacher, àwọn teacher nìkan ṣe ni wọ́n máa ń sinmi ní weekend. Ojoojúmọ́ ni àwa máa fi ń ṣiṣẹ́, àfi tó bá bọ́ sí ọjọ́ off mi. Lọ dúró nulẹ̀, mi ní pẹ́ dé, okay? Zainab wà nulẹ̀. He na dawo.
Tọ́, ba damuwa.
Guy, mo agree pẹ̀lú ẹ. A need láti ṣọ́ra fún lady yẹn. If not, ó máa kó wa sí wàhálà o.
Where you, eh? Where you, eh? I no dey like this kind thing wey una dey do o. E no make sense now. E no clear reach. Where you? Okay, you want to say all of us, we no know. We no know the kind person wey this babe be before we begin dey follow am dey roll. We no know the kind water wey we dey enter. Now we come dey hala say allegation wan dey pull us for leg. Make una calm down now.
Pepper, abeg, shut up. Shut up. No dey talk like fool. You dey yarn, you dey like yarn like mumu. You dey talk like person wey im brain get decent.
Atika, make na go, make na tori.
Abeg, shut up.
Mad. Shut up. Guy, I go put this thing for your head. You no dey worry now. You no dey use your brain.
You no dey leave me talk.
Calm down. I go put this thing for your head.
Hey, I go kill you. I go break your head.
Wey dey worry you now? Wey dey work you? Make una calm down. Make una calm down. Calm down. Calm down.
Pa your pile. Your gene.
Make una calm down. I go break. Make una calm down. Kí ló ṣẹlẹ̀? Ah! Hey, calm down.
To the worry, to the worry.
Calm down.
Mr. Sido.
No dey use this joke o. No dey use this joke.
Go dey seduce.
Wait, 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 wait. See.
I say we no fine.
See, see, see.
You fine pass us.
I go power for you o.
Guy, wá kí adití ba lè gbọ́ràn lọ fi sọ létí ọmọ ẹ̀. She need to change her ways. If not, we go change her for her.
For both of them, lover boy.
Swear you, eh? Na you talk like person wey get brain so. Some people, e be like say their brain don dey leak. E be like say your brain don dey leak. Oga, Oga, I go do you so, I go do you
Calm down, calm down. What dey do you? Calm down. Pass the message.
Talk now. I be your bro.
Okay, tell me now, wetin be the big deal now? Wetin be the big deal? You know say your guy don dey like this Kalatoma. Say I don dey fall for this Kalatoma. You must suppose dey align with me sometimes now. You know say definitely me I go don dey shadow for now. Shey I wan die ni? Shey me I wan die ni?
Why you gonna support am every time?
I no dey protect am every time. No. Me I wan die. You wan die? Me no wan kpai now.
Paper, I like you, but I no wan like the package wey dey.
I no worry, I go talk to am. You go dey do like.
Shut up!
Talk to am.
You dey beg me, dey take side dey beg me.
Talk to am.
Una dey craze.
Na two.
Na two. Na two.
Na two. Cecilia, how are you?
Fine, boss. Good afternoon, boss.
Madam don dey around?
Madam don dey around o, and e be like say she dey vex for you.
She dey vex for me?
Yes, boss. She even talk say make you come see her if you don come.
I copy that.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ṣé bọ́ ní tẹ́pọ̀ bá ṣe ṣán, akálérí. Nobody's forcing you to do this job. If you are tired, then resign.
I am so sorry, ma.
You're sorry?
Mo lo oògùn kan ni, òun ló jẹ́ kí n gbàgbé sùn lọ.
Can you imagine? So, ó kọ́ iṣẹ́ ọlọ́pàá láti máa lo oògùn oorun fi sùn ni. Ọlọ́pàá mélòó lo rò pé ó ń rọrùn sùn nílùú wa yìí? Ọlọ́pàá gidi, an intelligent officer for that matter. You are the leader of an anti-crime unit. And you're taking sleeping pills. Mi ò gbọ́ rí. Mi ò gbọ́ rí. Wow. Wow. Bravo. Good job for sleeping. Look at me. Tó bá mọ̀ pé ò níṣẹ́ ṣe, leave this job. Kó jẹ́ ká fi ẹni tó níṣẹ́ ṣe sílẹ̀. 'Cause I'm getting tired.
I am deeply sorry once again, ma. And I promise I'll change.
You better change. Otherwise, I will retrieve every opportunity I have given to you in this field. You are the leader of the Nigerian Anti-Crime Unit. Natu, ó dẹ̀ ń ṣiṣẹ́, òun ṣèmẹ́lẹ́ nídìí iṣẹ́ báyìí. What are you doing? Àmì ìpele wo ló fi ń lélẹ̀ fáwọn tó ń tẹ̀lé ẹ? Nígbà tí wọ́n ọ̀gá ń ṣe báyìí, báwo ló ṣe rò pé àwọn máa múṣẹ́ wọn? Proximity, Timeliness is of utmost importance to a police officer. Nígbà tó bá ní kẹ chase èèyàn, kẹ léèyàn, kẹ tètè bá tó lóòsùn, báwo ló ṣe fẹ́ bá ẹni tó ní kó lọ mú? Timeliness is a major factor. No, speed on it, step on it, know your job, do it right. That is what I want. Otherwise, wàá lose gbogbo opportunities tí mo create fún ẹ ní ibi iṣẹ́ yìí o.
I am deeply sorry, ma. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, ma.
Oh, better. Anyway, you and your team have been assigned to take up a case of a notorious criminal known to be WF, world famous. We have a bit of information regarding the lady, but you still need to do your job. And I hope this time ò nílò ogun. Otherwise, your job will be on the line.
At all, ma. I promise to do my best.
You better do. Anyways, you can go for now. Tí n bá need it, I'll call you.
Not too.
Tell him to come in. Okay.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? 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 Then will you get bored of
Ọmọ, ó rẹ̀ mí o. Alẹ́ àná le, yesterday was hot.
Ọmọ, I still dey battle the hangover. Torí club yẹn àná, mo gbọ́ ọmọ kan.
A lọ nú restroom. Sórí quickie tọmọ yẹn fún mi, àṣé débi pé ìgbà tí mo fẹ́ wá báyìí, ẹsẹ̀ mi ń gbọ̀n bí ẹni tó fẹ́ ní stroke ni.
Ah, èmi náà mo ṣe ọ̀kan lánàá o. Wèrè ọmọ yẹn, inú mọ́tò ló wá ká mi mọ́. Ah, mo ṣe alákọ̀ọ́kọ́, mo wá. Ẹlẹ́ẹ̀kejì tí mo ní kí n gbé débẹ̀, wèrè kankan wá kanlẹ̀kùn mọ́tò pé kí n sún síwájú ni. Ah, if not, mo bá gbé wùbẹ̀ sí lọ́wọ́.
Wait, no. Hey, that's so true. I would say we locked this door last night, sha.
Ah, yes now. Na me lock am when we enter. Bọ́dé kò ti yó yamayama. A gbé ẹ wọlé, a wẹ̀ fún ẹ, a wá change aṣọ fún ẹ.
Hey, that one na story.
Ó yẹ kí n wọ diaper fún lánàá yẹn. Ojú kó bá pápá sí jẹ́.
Wait, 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 wait. No be say World Famous no come house last night, huh?
Ah, Paper, why you dey reason like this now? Ilẹ̀kùn tó àti tì pa, báwo ló ṣe fẹ́? Ṣó fẹ́ fò wọlé ni? Ah, wait o. Ah, Paper. Ah, this you no even look any babe yesterday. Wetin dey sup now? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Abẹ́ni bí o mọ nǹkan tí mo fẹ́ sọ. Pépà tèmi mọ̀, tá a bá lọ sí club, a máa survey kiri. Ọsàn tó ná mi o, watermelon tó ná mi o, ló máa wá kiri. But I was surprised yesterday, kò gbé anybody lọlé.
Wetin sup now? Kí ló ṣẹlẹ̀?
Já wa sí i.
Hey, yeah, make I clear una. I no go fit gbé any omo lọlé this time. Because as I dey like this, they don capture my heart. Hey, yeah, man. Body dey do me totori. Person dey restrict my flow right now. My kalatoma, my rima. Hey, yeah, man. E get be wey dey make with my mind now.
Abeg go straight.
No, now I dey try to clear you so now. Me, I don get crush. You understand? I don get crush.
Who come be the crush?
A kì í pé kọ́mọ kékeré má ṣe dẹ́tẹ̀ tó bá ti lè dágbénú igbó. Ẹni wájú lẹ̀rù.
World Famous.
Ẹni wájú lẹ̀rù ń bà.
44 minus 4. 18 minus 8. Àṣàkẹ́, ṣó clear?
Èmi Àṣàkẹ́ ṣarajọ satellite fáwọn ọmọ ọgbọ́n. Ẹ mọ̀ pé tí n bá rí mi kì í sọ àbí káró.
Then una know say Caro no dey carry last.
Ọlọ́run sẹ́.
Asake, Caro, una don know us, so you know us well well. You know say anything wey no clear, we no dey check balance am.
Ah, omo, this one clear pass 3D, e clear gan.
Ajé.
If e no clear, una fit go for am o.
Eléyìí tí mò ń sọ yìí, ó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, àmọ́ kò kí ń pariwo ni. Ṣé ní báyé sọ yìí lẹ máa ṣe bá Ajé.
Ìtùpàdé wa rí so. Àṣàkẹ́ tó ń ṣa dọ́là, táwọn tá ń ṣa pépà. Caro.
Caro the correct babe.
Una know as we take dey run am o, you understand? Eh? Ìtùpàdé wa rí so, e clear?
E clear.
If e clear, make una leave am like that, make una move.
Percentage no change.
Dey with you.
Nothing fit change am.
Àjẹsẹ̀.
World Famous.
Ọlọ́run, ògo àgbáyé.
Àfọ́kùgò tó dúró tìkanra tìkanra.
Ọlọ́run sẹ̀.
Tọmọ kékeré bá tẹ̀ ń kọ́, ó máa tiro.
Ọlọ́run.
Tágbàlagbà wá fẹ́ show skills pé òun ṣó ṣọ̀ fóun kó lọ tẹ̀. Ajé, ó máa fẹ̀jẹ̀ wẹ̀.
Ajé.
100%. Ó ti clear jù. E clear pass anything. Ah.
Ẹ máa play nǹkan tẹ́ ń play lọ.
Wo Bukola, mi ò rò pé mo lè dúró pẹ́ lè ní o. Mi ti fẹ́ máa lọ, mo fẹ́ lọ ṣe account o.
Ó dẹ̀ máa calm down. Ẹ mo ti sọ pé kó máa ní sùúrù. Ó ṣàmọ̀ pé bí náà ti fẹ́ ṣe tó bá ṣe nǹkan tí mo ṣe tán sí, àdẹjọ́ máa lọ ṣe account. Ó ṣàmọ̀ pé kárí kàpọ̀ iyẹ ló ń yẹ ni.
Báwo ni?
Wo wíwáyé àtijọ́.
Ẹ, kí ni update?
Ah, mo ṣe account kí mi máa lọ ilé jàre.
O dẹ̀ sọ fún mi, o serious.
Máa ṣe tó ń sìn bàbá.
Owó mi.
Tí nǹkan bá ṣe wọ orí ẹ ló wà o. Ẹ̀hẹ́n. Wá, kí ló ṣe wọ̀ látàárọ̀ tó ti sọ pé òun bọ̀ wá bá mi lọ́fíìsì tó ṣe? Ó yá, yá, lọ ṣe, lọ ṣe. Báwo ni? Ẹ̀yin ò mọ̀jú kẹ́ máa rójọ́ lọ àbí?
Ẹ má bínú sir.
Ẹ account sir.
Ẹ a máa bá yín sìn sir. A máa bá yín lọ́fíìsì.
Ẹ bá yín sìn. Ok. Ẹ dówó yẹn mo ṣe gbọ́. Jámù jáde.
Yes, I need to work. Sorry, let me call you back. Let me call you back.
Ọ̀gá.
Bọ́lájí.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀ ẹ̀ tí fún mi l'account odidi ọ̀sẹ̀ kan?
Ẹ òun náà mò ń try láti get together ń sìn torí mi náà fẹ́ close Ìwé mi sọ.
Ẹ kò ní dáa kẹ́ máa gbé cash púpọ̀ sí ilé.
Máa ṣe lọ́la. Máa ṣe lọ́la.
Bá lè máa ní cash púpọ̀ ni. Wá this point. Down! Where's the money?
Where the money? Where the money?
Where's the money? Hey, the money.
Là! Kí ló dé tí ìwọ ṣe fẹ́ gé ìka tó fún ọ lóúnjẹ? Là! Kí ló dé tí ìwọ ṣe fẹ́ pa ẹni tó nílé iṣẹ́ yìí?
Ẹ má bínú mà, ṣé èmi kọ́ o, mi tó bẹ́ẹ̀ o. Ọlọ́run má jẹ́ èmi fẹ́ pa ọ̀gá mi, báwo máa ṣe pa ọ̀gá mi? Ọ̀gá mi mọ̀ ọ́ kọ́ pa o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò lè pa mí, àbúrò mi ní, ẹ jọ̀ọ́ tó lọ.
Bóyá Kádíjà tiẹ̀ lọ fẹ́ sọ àbí kan náà àwọn ọmọ
yìí.
Hey, you keep quiet! Wetin dey worry you? Wait, you, she no dey lie, she no get any reason to lie. Oya, make you confess before I go blow your head down.
Abeg,
blow. Ọ̀gá, abeg, no blow my head, abeg. I go confess. I go confess, máa jẹ́wọ́. Ẹ̀gbọ́n, ẹ má bínú.
Ah, Bọ́lájí, mi ò bínú sí ẹ, mo ń gbọ́rò ẹ.
Ẹ̀gbọ́n, tí ẹ mọ̀ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n, látìgbà tí mo ti kúrò l'Àbújá, nǹkan ò lọ fún mi mọ́. Kò tiẹ̀ yé mi bóyá kò yé mi bó ṣe ṣẹlẹ̀ gan-an, gbogbo ẹ̀kọ́ dojúrú ni. Tó jẹ́ àwọn bọ̀bọ̀, àwọn guys tàjọ máa ń wà gan-an, gbogbo wọn kò ṣì mí lẹ̀ ni, wọ́n rate mi mọ́, wọ́n á dàbí.
It's okay, it's okay, Bọ́lájí. Bọ́lájí, tí wọ́n sọ pé bí mo ṣe rí ẹ kò break heart mi, irọ́ ni mo pa o. Bọ́lájí, ìwọ big boy l'Àbújá. Bọ́lájí, ìwọ tó yẹ pé ọlá tiẹ̀ lèmi fi ń mí gbà yẹn, ọlá bàtà ló mọ́dọ̀ ṣàn, ọlá tiẹ̀ tó ń mí sáwà lára làwọn náà fi ń survive gbà yẹn. Kí ló ṣẹlẹ̀ exactly?
Ẹ̀gbọ́n, mi lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Mo kàn mọ̀ pé gbogbo bí mo ṣe ń ṣe náà máa rí gbogbo bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀ náà mo yẹ ń ṣe kò kọ̀ lọ́mọ́ ni ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, ṣé ń jayín tán? Ibi tẹ́ ti rí mi lánàá yẹn, mi lọ jayé ń bà yẹn o. Ibi tí mo ti ń hustle nìyẹn o. Ibi tí mo máa wà, tí mo máa wá, máa bá àwọn ọmọ bọ́ yẹn pé kó tiẹ̀ ṣàánú mi tó bá jẹ́ one bay, two bay. Ibi tí mo ti ń hustle.
Bọ́lájí, òun hustle ń bà.
Ọlọ́run bá ń gbọ́. Ọlọ́run bá ń gbọ́.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Á ti tóbi fọlọ́run o. Ah! Bọ́lájí, tó bá ṣe pé béèyàn ṣe máa ń ṣe oore tó ló ṣe máa ń gba ẹ̀san oore ni. Ah, irú ẹ̀kọ́ ló yẹ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Bọ́lájí, ìwọ tó yẹ pé ń gbà yẹn tó bá ṣoore, pàápàá jùlọ fúnrú èmi tí má gbìyànjú àti dúpẹ́ bóyá ń dọ̀bálẹ̀ wá ní rárá o, ká má ṣe bí ẹrú fún ẹ. Bọ́lájí, ìwọ.
Ẹ̀gbọ́n, ẹ ṣe ẹ kú àìgbàgbé. Àṣebíyàn lẹ́yìn yìí tẹ́ ẹ gbàgbé rú àwa yìí. Ẹ̀gbọ́n, mọ̀ pé bàbá rẹ̀ ní bálàmọ́ bí nǹkan àmọ́ ṣe mọ́ ni. Ẹ̀gbọ́n, ṣé má parọ́ fún yẹn, ẹ̀gbọ́n? Ṣé ibi tí mo wà yìí, erin mi ń fọlá mi ni. Girlfriend mi ló níbi tí mo wà yìí.
You're not serious.
Girlfriend mi ló ń bọ́ mi. Òun ló ń fún mi láṣọ, òun ló ń fún mi lóúnjẹ, gbogbo nǹkan tí change tí mò ń fi dira mú, òun ló ń fún mi. Ẹ̀gbọ́n, kò sí wọn
Is it that bad?
Ó worse jù bẹ́ẹ̀ lọ, ẹ̀gbọ́n, mi parọ́ fún yín. Mi kò yé mi mọ́, kò yé mi mọ́, ẹ̀gbọ́n, Ọlọ́run, kò yé mi mọ́.
Everything ma all right. Bọ́lájí, tó bá ní mind, mo lè wá ṣẹ́kọ̀ọ́ fún ẹ tí wàá fi máa pawọ́dà tó bá ní mind. You see, I'm into oil business. Mo dẹ̀ ní ilé epo tó yẹ pé chains of filling stations ni wọ́n. Mo wá ní kan tí ibẹ̀ ó tóbi díẹ̀, àwọn customer máa ń pọ̀ ńbẹ̀. Ṣé o lè bá mi manage ẹ̀?
Ẹ̀gbọ́n.
Má ṣe nǹkan tó ń ṣe. Get up, get up.
Ẹ̀gbọ́n, Ṣé mo lè manage ẹ̀ kẹ̀?
Don't do that, please.
Ẹ̀gbọ́n tún béèrè pé ṣé mo máa ṣe? A máa ṣe.
Okay, let's start from changing, getting a place for you. Somewhere.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
But kí ni gbogbo eléyìí tó ń sọ ńsìn? No, it's not funny now. What is all of this that you are saying? Èmi àti ẹ ti jọ conclude pé a jọ máa lọ sọ́dọ̀ mummy lẹ́ni. So kí wá ní gbogbo kàtìkàtì tó ń sọ ńsìn?
Ah, ire, Ṣé tó bá tiẹ̀ máa bínú, tó bá ń ṣe pé inú ń bí ẹ, ṣé èmi máa ń sọ kàtìkàtì ẹ? Kí ló ń ṣe ẹ́ now? Babe, relax. Mo sún pa máa lọ ẹ. But ìwọ náà rántí o, ìwọ náà ló máa sọ fún mi pé iṣẹ́ la fi ń jàre ìṣẹ́. Ó wà bí ń gbà tó ga mi pé.
Jọ jọ jọ, please, please, enough of your ọ̀gá. Any little thing báyìí, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, kí ló dé? Mi ò ṣọ́ pé òun sin Ọlọ́run tó bó ṣe ń sin ọ̀gá ẹ̀ gan.
Ah, ah, no, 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 don't say that. Ah, báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà? Ẹ́ ṣé ìwọ gbàgbé pé olóore mi ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí?
Olóore.
Yes, yeah, at least, okay, fine. Nísìnyí mo ń ṣiṣẹ́, mo ní iṣẹ́ tó ń ṣe, and that's kudos to him.
Olóore, please pay me that. Olóore, you say. Have you forgotten? Have you forgotten? If you've forgotten, let me remind you. Gbogbo ìgbà tá wà l'Ábùjá, ìwọ ló máa ra aṣọ fún, ló máa fún lóúnjẹ, ló máa bọ́, ló máa ṣe everything fún. Everything he promised you, what has he done? Ilé tó lóun máa rà fún ẹ, ṣó ti rà? The promotion he said he would give you, where is it? Where is all of these things? You're not even seeing all of that.
Ire, calm down now. Gbogbo kíní yóò tí ì dín nǹkan tó máa pariwo lé lórí now. Eh?
It's annoying. It's frustrating.
Relax, babe, relax. Dúró, okay, at least nísìn, mo ní iṣẹ́ tí mò ń ṣe, yes or no? Mo ní iṣẹ́ tí mò ń ṣe now, and that's for him. Ó ti ṣe wọ̀nba tó ń ṣe, ó dẹ̀ ṣe ń try.
Try.
Eh? Náà mo lè tọ́jú ara mi, mo dẹ̀ ń ṣe wọ̀nba tí mo lè ṣe, mo ń ṣe fún ẹ. I'm a man of my own now, and that's kudos to him. Okay, yes, fine. So promise me ní ilé or apartment or whatever, yes, but kò tí ì ṣe step by step. Mi lè rush ẹ̀ now, so ó dẹ̀ ti try. Ire, mo mọ nǹkan tó ń bí ẹnu, fine, it's okay. Mo mọ nǹkan tó ń bí ẹnu. So tó bá ti jọ́rọ̀ ọ̀ka lọ sọ́dọ̀ mọ́mí ọ̀ kò ṣe mọ́mí, fine, a máa lọ. Jẹ́ kọ́kọ́ dọ́dọ̀ ọ̀gá mi. You were here when he called me. Ó kàn fẹ́ rí mi briefly ni. Tí bá ti bá sọ̀rọ̀, tá bá ti ṣe briefly ni, tá bá fẹ́ ṣe, á gbàgbé lọ sọ́dọ̀ mọ́mí. Ìyẹn ńkọ́? Kí ló ṣe?
Mijo, it's not funny now.
It's okay, let's go.
It's not funny. It was me before, baby, baby.
Má
Nísìnyí ó ti di ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi every time. Mi lọ jọ.
kí ló ń ṣe?
Khadija, Hannah, ẹ má ẹ̀ kí irú ẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ yín mọ́ o. Ẹ máa tẹríba, ẹ máa kúnlẹ̀, ẹ máa lóṣù. Ṣé ẹ̀yin nìkan lẹ ń ṣe ń bí ni? Ẹ má ẹ̀ kí n tún gbọ́rú ẹ̀ mọ́ o. Ẹ lọ sẹ́nu iṣẹ́ yín padà jọ. Ah, BJ, Bọ́lájí báwo?
Ọ̀gá.
A ó pẹ́.
Ẹ má bínú. Ẹ ire, ire, ire. Ìyàwó mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín.
Wow! Orúkọ ọmọ ní Romọ, ire ní ẹ lóòótọ́. She's so beautiful.
Thank you.
Bẹ́ẹ̀ni sir. Ẹ ṣé sir.
Ṣàlàáfíà ni. Àwọn ò pẹ́ o.
Adúpẹ́, adúpẹ́. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe pè mí yẹn náà, mi lè ṣaláì má dáhùn ni. Èmi àti ẹ ló yẹ ká jáde tẹ́lẹ̀ ká lọ rí àwọn ọmọ sí. Bọ̀ bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mo ní à, èmi máa lọ dá ọ̀gá tèmi lóhùn náà.
Oh, o ní appointment pẹ̀lú àwọn parents ẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ok, nǹkan tá a máa ṣe ni pé èmi àti Awọlé a sáré ṣe meeting wa briefly.
Okay sir.
Màá lọ drop ẹ̀yin méjèèjì.
Ọ̀gá, ọ̀gá.
Khadija. Ẹ wá wá nǹkan fún Ire nínú ọ́fíìsì. Èmi àti máa bọ̀, kí ló ń ṣe?
Ọ̀gá, ẹ má jẹ́ ń stress yín. Ẹ ṣé gan sir.
Bọ́lájí, má pẹ́ dé lọ́la o.
Yes sir. Ah, pẹ́ mi tí báwo sir. Ẹ mọ̀ pé mi ò kí ń fi ṣẹ́ṣọ̀ lẹ̀.
Ẹ lóòótọ́ ni, èèyàn tó bá máa lapa láyé, á lapa iṣẹ́.
Yes, bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ni sir.
You're doing very well.
Ẹ ṣé gan sir. Thank you sir.
Ìyá mi, jọ̀ọ́ má bínú, mi mọ̀ pé máa rí ẹ.
Yes, sir. Ah, kò sí wàhálà, kò sí problem.
Ṣé o ti gbọ́? So, màá rán ọkọ̀ ẹ sí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti gbọ́?
Yes, sir. Ẹ ṣé gan ni, sir.
All right.
Yes, sir.
Ẹ ṣé gan ọ̀gá. Ó dà sir.
Yes, sir.
Ó fojú dọ̀rẹ́, ó dàdí tú, ó dàdí tú. Ó kọjá òye gbogbo ènìyàn o. Mo ló kọjá òye gbogbo ènìyàn o. Ó dàdí tú.
Bolaji, you need to understand what I am saying. You need to understand me. I'm your girlfriend and I cannot lead you astray. Kí ló dé now? Kí o ní mọ́tò méje, seven good cars. Kó má lè fún ẹlẹ́yọkan nínú ẹ̀. And you're fine, you're comfortable with it. Does it make sense?
Ire, ire wá, ìgbà wo ló dé báyìí náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe? Ó dẹ̀ ń ranjú mọ́ nǹkan ní nǹkan, ó dẹ̀ ń tẹnu mọ́, ó ní ṣe mọ́tò méje, he has seven cars. And so what? Is it your own? Ṣé wọ́n ló ní mọ́tò ni? Òun ó ní seven cars, and so what? He has tried for me. I said, ṣó mo plan tó ní fún mi ni? You don't know that. O mọ nǹkan tó lè fẹ́ ṣe fún mi. O mọ nǹkan tó rò náà. O gbẹnú ẹ̀ náà, ire. Stop, má ṣe báyìí. Wo jọ mi fẹ́ o, bọ́lẹ̀ bẹ́ẹ̀, bọ́lẹ̀ bẹ́ẹ̀, mi ìfẹ́ gbọ́rọ̀ yẹn mọ́. Ah, gbàgbé ẹ̀. Ah, kí ló ń ṣe náà?
Ọkọ mi, ọkọ mi, má bínú, má bínú, má bínú. Kò ń ṣọ̀rọ̀ ìjà, eh? Bọ́lájí, kò ń ṣọ̀rọ̀ ìjà. I just need you to come to your senses. I'm your girlfriend. I cannot lead you astray.
I cannot lead you astray. Ìwọ náà rò now. Rò now, gbogbo ìgbà tó wà l'Abuja. Bọ́lájí, you were the one clothing this man. You were feeding him. You were doing everything for him. Look at your situation now. Wo ipò tó wà nísìnyí, kó wá wo ipò táwọn wà. It doesn't make sense. Kò balance. Kò balance, ọkọ mi. Yes.
Ire, ó dà pé ọ̀rọ̀ ọgbọ́n wà nínú nǹkan tó ń sọ yìí. Ẹ nà ó, gbogbo ìgbà tí mo wà l'Ábùjá, èmi mò ń tọ́jú ẹ̀gbọ́n Lékè náà. Ẹ̀gbọ́n Lékè ló ń fọ mọ́tò fún mi náà. Yeah, èmi mò ń fún wọn lówó, èmi mò ń fún wọn láṣọ. Ire, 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 má dà mí lórí ro, jọ, jọ, káì, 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 stop. Fine, èmi mò ń ṣe gbogbo kíni yẹn fún wọn tẹ́lẹ̀. Bọ́ Ọlọ́run ti gbàdúrà wọn náà. Ọlọ́run ti àwọn náà ti ríre gbà lọ́wọ́ Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe nípa yẹn náà? This is time. Ọlọ́run ti gbàdúrà wọn. Kí jẹ́ káwọn náà gbádùn ayé náà.
Ọmọ rárá, rárá, wọ́n switch ẹ ni, àwọn náà dé máa bá wọn switch ẹ padà. We will put him back in that situation.
Wọ́n switch ẹ?
Yes.
Kí ló mean? How?
Ah, ọkọ mi, don't worry. We will do it back. A máa dá wọn padà sí condition yẹn. Rárá, ọba ni ẹ. We will switch it back.
Ire, kò yé mi, switch up how?
Baby, a máa switch ẹ ní, má worry. Ṣòro ipò tí wọ́n wà báyìí, ipò tó wà báyìí, a máa fi wọ́n sínú ẹ̀. Ipò táwọn wà wà báyìí, a máa wá mú wọn lọ síbẹ̀. Yes, we have to switch it up. Ah ah, kí ló dé?
Ire.
Baby.
Ọ̀sẹ̀ ń sẹ́mi, ọ̀sẹ̀ ń sẹ́mi, ọ̀sẹ̀ ló ń sẹ́mi lọ́wọ́, ajá wa lọ lè rojú. Sájà bá jòbí ni ẹ̀sọ́ bá já náà lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá dán wò tí ó bá ya wèrè mímọ́ sọ pé yóò ya dìgbòlugi. Abẹ́rẹ́ nǹkan onítìrí lọ́kọ́kọ́ sáwọ́ lọ sílùú tìrí ìsàwọ̀ wọjọwọjọ, òun sáwọ́ lọ sílùú tẹ̀mórì ìsìnkanyí abirù gílọ̀gìlọ̀ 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 gílọ̀gìlọ̀, òun lọ́kọ́kọ́ sáwọ́ lọ sílùú bàtẹ́ fún. Ṣé ẹ mọ̀ pé kékeré ẹlẹ́yẹ ẹyẹ ni, àgbàlagbà ẹyẹ ẹyẹ ni, a gbọ́dọ̀ bólókùnrin ẹyẹ kan lórí ìtẹ́. Ó ṣe wọ̀ njọta here bá pati kò nìkan là gbóhùn ẹyẹ ló kó ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ láwọ àwọn ìyá mi àgbààgbà. Ẹ fọkàn yín balẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ sọ pọ̀ ṣẹlẹ̀ gan?
Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ó ní olórí burúkú máa ṣàǹfààní kan tó wà nípò tó yẹ kí ọkọ mi kó wà.
Ṣe sùúrù o, ṣe ẹni tán ṣépè fún kan ó di ọkọ rẹ lọ́wọ́ mú.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ dá mi lójú, bàbá, ó dá mi lójú pé kádàrá ọkọ mi ló ń lò. Ó ń lo kádàrá ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ gbà mí.
Fọkàn rẹ balẹ̀, wo bí ọ̀nà lọ́tọ̀ ọ̀wọ̀gbẹ́, fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀. Ẹ má sọ fọmọdé pé kó finá lẹ̀, nígbà tó bá jó lọ́wọ́ ọmọ náà mọ̀ kó léwu. Ọmọdé ò gbọ́dọ̀ wo, àgbàlagbà ò gbọ́dọ̀ wo, béèyàn bá síjú wòrùn tó wọ́n lápòlò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ara wo lẹ fẹ́ kí n dá fún un? Torí inú sẹ́tọ̀ rọrùn ju tèmi mọ̀ ṣe kanú ẹ̀lẹ́gbẹ́ wáyé, kí lẹ fẹ́ ká ṣe fún un? Èmi ọ̀rá yè.
Ó dẹ̀ ń bi mí pé kí ni ká ṣe fún, ṣe bí wọ́n ló gbé wá bí ìwọ ló máa fẹ́nu ẹ̀ sọ nǹkan tá máa ṣe fún wa.
Ọkọ ìyàwó, wojú mi, wojú mi, ojú kòró ọ̀gbọ́dọ̀ pojú kòró jẹ ní mèsì awo wọn ló tu ìfẹ́. Wo bí, wo bí, fọkàn rẹ balẹ̀. Ṣé wọ́n fura pé wọ́n lo kádàrá rẹ nítòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Bàbá, òun ló ṣàkíyèsí nǹkan ń lo kádàrá mi.
Òun lọ ṣàkíyèsí pé wọ́n lo kádàrá rẹ. Ìwọ tí mò ń wò yìí, o ti rọ mi sápò, kó bu gàrí sí lókù kọ́ mọ́ mú. Ọ̀rọ̀ mi àpò, ọ̀rọ̀ mi àpò. Wo bí, wo bí, ara wo ni wọ́n fẹ́ ká ṣe? Kí ló fẹ́ kí n ṣe?
Ẹ wo bàbá, ẹ jẹ́ ká pa. Kí ni?
Ká pa kí ni? Bàbá, kò sí pípa ń bẹ̀ wá. Ilé báwo ló ṣe máa sọ pé ká pa?
Gbégbégbé gbogbo ẹnu rẹ sọ́hun. Ọmọdé yìí ó ti sáwó ọ̀dájú.
Bẹ́ẹ̀ni sà.
Mo ti rántí pé inú igbó ọ̀dájú mo ti lọ mú ọ sáwó, inú àjàlẹ̀ sì ni mo ti lọ mú ọ ṣètùtù rẹ̀. Awo ọ̀dájú ni wọ́n ṣe ń tiẹ̀. Bọ́mọ bá kú lọ́wọ́ rẹ̀ wọ̀ yìí ò ní sunkún. Ọ̀dájú ọmọ ni ọ́. Ìwọ ọmọ pẹ́ni tí ó bá jẹ ogún pógún ìtànkítàn ló tọ̀ wọ́n máa pa. Ó ní kọ́kọ́ ni wọ́n pa, wọ́n pa gbogbo mọ̀lẹ́bí rẹ̀.
Ah! Ah, bàbá, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa pa ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ òun nìkan lẹ máa pa, ẹ dá pa òun nìkan, ẹ má pa mọ̀lẹ́bí ẹ.
Ọ̀dà.
Ṣàtìkú lèmi mọ̀. Bá mi pa.
Arákùnrin, máa wojú mi bí n bá ti ń sọ̀rọ̀. So ti gbọ́? Sórí iṣẹ́ tí wọ́n ṣe fún ọ, ara rẹ ní ọmọ ìwà gbogbo gbà kí ìgbà tó bá ti ń lọ bí iṣẹ́ yóò wà lára rẹ. Sórí níjọ́ tí ẹlẹ́dàá ọ̀gá rẹ ọba gbàbọ̀dè, níjọ́ náà ni ọwọ́ sọ funfun wá bí iṣẹ́. Bọ́ bá ti wá di bí aago 4 ọwọ́ ọ̀rọ̀lẹ́, níjọ́ tó bá wà nínú aṣọ funfun, ìwọ gbìyànjú kọ́ lọ́rẹ̀ẹ́ dì mọ́. Tó o bá ti dì mọ́, wọ́n sọ jígà lágbolé àwọn ọ̀gá rẹ. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀.
Ọ̀gá rẹ̀ ó kú.
Bẹ́ẹ̀ni.
Ah, má kọ́ ha.
Ṣèbó ti gbọ́, o ti gbọ́.
Movement.
Movement.
Down. Down.
Ẹ̀gbọ́n, má bínú. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ má.
Bọ́lájí.
Èmi kọ́, èmi kọ́, ẹ wò.
Bọ́lájí.
Mi mọ kọ́kọ́ pẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Obìnrin ni, obìnrin ló tì mí.
Bọ́lájí ya.
Agbára obìnrin ni.
I have plans for you. Ah, Bọ́lájí, nítorí pé èèyàn tó dáa ni ẹ, o ti ṣe mí lóore rí. Èmi náà ní plans fún ẹ. Bọ́lájí, o fẹ́ pa mí, kí ló fẹ́ gbà ń bẹ̀?
Ṣe mi sí ẹ̀rọ ìtàn náà kò ṣe mí, mi fẹ́ ṣe. Ọmọ yìí ló gbà. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́.
Just pick it up.
Ẹ̀gbọ́n, ẹ
Pick it up.
Ẹ̀gbọ́n mi, má bínú, ẹ jọ̀ọ́.
Láti èní lọ, mi fẹ́ ever rí ẹ bí. Tó bá dé àyíká, ọlọ́pàá máa gbé ẹ o. Now leave.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n lẹ́gẹ̀ẹ́, jọ̀ọ́.
Go!
Ire, ire kó bá mi.
Bọ́lájí, ìwọ.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì mi.
I don't ever want to see you again.
Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi.
Leave now, please.
Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n.
Leave. If you come close. Come close to me.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Bọ́sùn bá ń sun gángan lọ́mọ náà. Gòlí lásán lè mi. Mo kàn bá wọn dílé mú ni. Mi ò lè parọ́ fún yín ara yín, mi ò lè parọ́ fún yín. Ẹ wò bí mo ṣe wà yìí, mo ṣe dé láti Bauchi ni. Sátì, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ló lọ ṣe ní Bauchi?
Bàbá, mo lọ ṣẹ̀wọ̀n ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ah, ẹ wò, bàbá, wọ́n ti sọ fún mi pé láti kékeré ni mo ti jalè, pọ́nlẹ̀ fi ṣe mí ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Shut up! Boss, ẹ ká confirm bọ̀bọ̀ yìí náà. Gbogbo àwọn tó kú ẹ̀ náà láti padànù. Bọ̀bọ̀ yìí kò waste time wa ni.
Ah, bàbá mi.
It's okay. You don't need to tell me what to do. I know how to handle it better. Hello, who that? Yes? Okay. What famous? Right away. Where are the other team?
Wọ́n wà ní arena.
You take him back to the cell.
Yes, sir.
You follow me, follow me and call the others.
Ah! Come and stand up. I go blow your head. Say na carry your property, carry your property.
Alomi ṣe bí. Ṣùgbọ́n ó fojú jọ rere, ó fojú jọ rere.
Good evening, sir.
Yeah, good evening.
My name is Aliu Nuhu. Mo gbọ́ pé àwọn olè wá jalè níbí yìí láìpẹ́ yẹ. A gbọ́ information, torí ẹ̀ la ṣe wà níbí.
Oh, sorry, officer. Hausa ni?
Bẹ́ẹ̀ ni, bọ̀ mo gbọ́ Yorùbá dáadáa.
Ba damuwa.
Ba damuwa?
Ba damuwa. Ẹ wo, lóòótọ́ àwọn kan wá bí.
Okay.
Ṣùgbọ́n ṣe rí lẹ́nìí, oore náà ṣe fún mi o. Olóore mi ni wọ́n. Ẹ má lé wọn o. Torí ṣe rí, tẹ bá mú àwọn èèyàn kan, tẹ bá fi wọ́n wọ̀n mí, màá deny o. Mi mọ nǹkan kan. Mi fẹ́ ṣe wàhálà kankan.
I notice you are under threat.
Ah, no, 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 I'm not under threat at all. Wọ́n wá, kò ń ṣe nǹkan tó le tó bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn. So ẹ máa lọ, ṣẹ́ gbọ́?
So ba matsala, ba damuwa.
Ah, ah, ba damuwa. Lálá.
Okay, no problem. Move, guys.
Sai anjima.
Ọmọbìnrin yẹn succeed pẹ̀lú robbery yẹn torí pé she had a proper planning, but you guys failed woefully torí pé ẹ tiẹ̀ ṣara yín jọ, ẹ ríra yín tó jọ. You guys could not coordinate anything and you could not even bring yourself to catch a woman. A woman! You guys did not know what you were doing. Ẹ tiẹ̀ ẹ kojú òṣùwọ̀n gẹ́gẹ́ bí tó yẹ kẹ́ ẹ ṣe.
We are sorry, ma.
I don't need you to be sorry. I need you to do your damn job. Kí ló dé? Ṣọmọ kékeré ni yín ni? Stop telling me sorry. Measure up to your positions. Kí ló dé?
Ma, we'll try chasing after their vehicle at the scene of the crime. Ṣùgbọ́n ẹni tó nílé epo yẹn ló ní ká máa worry, pé ká máa wulẹ̀ tẹ̀lé wọn.
Can you hear yourself? Can you hear yourself? N tó ń sọ yẹn, how does it even sound to you yourself? If a victim is telling you not to chase after a criminal, it means he or she is talking under duress. Ẹ dẹ̀ feel ẹ bẹ́ẹ̀ ṣe nǹkan kan sí. Are you guys even a member of the Nigerian Anti-Crime Unit? Do you see yourself as a good leader? Do you even measure up to your positions? I mean, think about it. Kí ló dé Seat mi gbóná mọ́ mi nídìí. Why are you disturbing me? Why are you stressing me? Why are you embarrassing your positions?
We are sorry, ma'am.
I told you I don't need your sorry. Stop telling me you're sorry.
Ma'am, we assure you we are going to get her.
You need to assure yourself. I don't need your assurance. Now I want you guys to know that your job is on the line. Maybe if after you lose your job, you look for another means to fend for your family. Ẹ wá mọ bó ṣe rí. Ẹ wá mọ̀ tó mọ ipò tó ń gbé yín sí tẹ́ ẹ kọ̀ láti measure up to. Out of my office. Get out!
Natu! They are poor in numbers. Here is Patrick Zubi, AKA Paper. And here is Zacchaeus Johnson, AKA Zela. And here is Chast Apolabi, AKA Kasap. Here is Wande Palano, AKA What Famous. She is the leader of the team and also headache to we, Natu.
Sir, how can we get them?
That is what we have to work on. Because they believe that we can do it. That is why they call on us. Natu!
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 Kai, what famous? Surrender yourself now. I repeat, surrender yourself now. This is Nigeria Anti-Crime Unit. We are not joking. Surrender yourself now.
Mo calm down. Mo calm down.
Guys, shoot! Shoot! Shoot!
Ṣebí mọ̀jàmọ̀sá là ń máa kíkanjú lógun. He who fight and run, run to fight another day.
Are you saying fully grown, able-bodied men like you ò lè mú obìnrin lásán lásán?
Ma'am, we're only working on your instructions.
That?
The instruction was to bring her alive.
Shut up! Ṣé ẹ rí iye ọlọ́pàá tóbìnrin yẹn padà nù ni? Couldn't you have found somewhere to hit her? Kẹ́ lè gbé wá bí báyìí.
Ma, I shoot ìkan lára àwọn boys.
So where is he?
He escaped, ma.
You are mad. Listen to yourself. You are stupid. Special agents tó kàn kó gẹ̀jọ for nothing. Please, you are free to bring in your resignation letters. Màá tẹ́wọ́ gbà. Go and rest at home. Go for vacation. Go and enjoy yourselves. Ẹ ṣiṣẹ́ kankan now.
We are sorry, ma.
I hate that word. Shut up. You are all dismissed.
Natu!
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 Ah.
Bàbá, is zero information. Mi ò kí ń jalè, mi ò dẹ̀ ń ṣe informant. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, olóṣó nìkan lèmi mọ̀ ń ṣe.
And what about you?
Ẹ má worry bàbá, máa ṣe homework lórí ẹ, máa fẹsẹ̀ múlẹ̀, mo máa wọnú ayé lọ. Any information tí bá ti rí, màá send ẹ̀ sí mi ẹ̀yin boss, abeg.
Okay, no problem. But if I later discover that you guys are just trying to joke with me, Alihu Nuhu, I'm afraid your parents will lose you.
Ah.
I mean it.
Eh.
Check my record. I don't joke. I know you guys very well. No problem, you can go.
Ah, Baba, thank you, sir. Ah, ah, ìkẹlẹ lẹ́yìn aláyé fọkàn fẹ́ rí lẹ̀. Ah.
Na person wey never see problem dey use English dey pray. Book wey no gree enter head go enter exam hall. Me, Aliu Nuhu.
Ajé mama, zero cap, mi mọ bí agent Nuru ṣe get number mi. Ó pè mí náà. I swear, mama, mi lè parọ́ fún yín, mo jápa kúrò lé ni. Na why I call you lẹ́yìn pé ká fi pàdé ń bíbá ẹ̀, Ọlọ́run.
Mama.
44 minus 4. 18 minus 8. So ẹ̀yin, kí lẹ link out nípa mi?
Mama, kò ń ṣe inú ayé ilé mi àti mú pàṣẹ ilẹ̀. Ẹ̀yin ní transformer tó ń tanná fáwa olóṣò.
Mama, èmi ò jóṣẹ́ yín o. Àsábárí nìkan ni mo lò fún, mo dẹ̀ ní máa get back sí i.
Àdán dorí kodò. Ó ń wò ṣe ẹyẹ. Ẹ̀yin ẹyẹ wẹ́wẹ́, ẹ jẹ́ ṣe sólò. Ẹyẹ tí ó ṣe bí àdán, ẹnu ẹ̀ á ṣẹ̀jẹ̀. Ọdẹ tó fẹ́ ṣólédùmarè, orí ẹ̀gún ló máa kú sí. Múnimúni kan kì í mórìṣà, múnimúni kan kì í máfẹ́fẹ́. Ẹ má gbàbọ̀dè fún mi o.
Ah, abọ́dé kẹ́ ẹ̀.
Torí ìrókò tó bá gbàbọ̀dè, bíbẹ́ la ó bẹ̀.
Your phone. Off your phone.
It's off already. Well done, sir.
I say I want to have a meeting with you.
Yes, sir. That's why I'm here, sir.
You know me very well that I know you guys very well. You guys are informants. Ko ba haka ba?
Yes, sir.
And I don't disturb you guys because I know ẹ̀yin náà máa máa wúlò fún wa.
Yes, sir.
I need a good information about what famous, and I want you to give me every details.
What famous? I don't know who is that. I'm hearing that for the first time, sir.
Are you trying to joke with me or you're trying to do some magic?
No, I don't know, sir.
You don't know what famous, the most wanted criminal? What famous Adigunjale?
Oh, that, yes, I know her, sir, but I don't have any information about her, sir.
You don't have any information about her?
At all, sir. Mi mọ̀ kankan pa ẹ̀, sir.
And your guys did not have any information about her also?
Tó bá ní anything, èmi náà máa kọ́kọ́ sọ fún, so ẹ believe me, sir. Ẹ jẹ́ kí n tètè máa lọ, sir. So that.
Okay, you can go.
Yes.
Come here. If I later discover that you have information about what I just asked you and you lie to me, wallahi tallahi zan ci buru ubanka. Ka san ni sosai fa, wallahi idan kai wasa da ni, zan kashe ka ne, wallahi tallahi. Like I will put am for your body to. I mean gun.
No, sir. No, sir. No, sir.
You can go. You come inside. Let's go. I've been trying to ask him something and he said he did not know. If I later discover, wallahi tallahi, he will be regret of his action.
Gbà kó lóògùn ẹ. Gbà lọ́wọ́ mi náà. Ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin o. Ó yá, gbà. Gbà náà. Èmi náà mọ̀ pé a lè fi kàkàkà àpáta wé kókókó ìrókò. Bọ́ síbẹ̀síbẹ̀, ọdẹ ní kìnìún, ọdẹ lológìnní náà. Sórí gbogbo ilé, Normal thing ni. Tọ́mọ èèyàn bá yìn, ọmọ èèyàn náà ló máa bá. Ọmọ èèyàn tó bá bà tí ò bá jábọ́, òun ni wọ́n ń pè ní sànmọ́rí lórí títì. Gbà kó lo no be poison. Gbà lọ́wọ́ mi nígà.
Olóyè, n tẹ́ ẹ̀ sọ lórí aago yẹn ò yé mi dáadáa o.
Okay. Ó mo ṣe gbéra mi wá.
Ó dáa.
Whatever case my PA might have filed against that lady, tagged criminal, mo fẹ́ kẹ́ drop ẹ̀.
Ah. Àmọ́ nínú report tí mo ń kà, wọ́n ní òbítíbitì owó ni arábìnrin yẹn gbà lọ́wọ́ yín.
Ẹ̀yin náà ti sọ tán pé òbítíbitì owó ló gbà lọ́wọ́ mi. Èmi mo lówó. Ẹ drop case yẹn.
Olóyè, is this a case of blackmail?
Not at all.
Or is she in any way threatening you?
Rárá.
So why are you dropping all charges against her?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn bí sábàbí ló jẹ́ fẹ́mi, but sábàbí tó dáa ni. In fact, this world famous, she's my saviour. I drop charges here. I drop it.
Mi understand o. Ká tó wọlé oní small but mighty ní ẹ. Àwa wọlé tóun ná mi ní 30,000. Wá olóṣò tèmi ò kí ń gba 30K o. Kò mọ̀ kọ́ tó ń sọ o.
Ọmọ àti mi ní sùúrù. Èrò lọ́gbẹ̀gbẹ̀ gírí normally ó sọ fún mi pé 50K ló máa gbà. Èmi rò pé tá a bá dórí pápá níbi tílẹ̀ ti tẹ́, mo máa ná normally àbí bó ló ti rọ́kọ̀là tó ń náwó yàfùyàfù. Má máa ṣe báyìí náà, kí ló ń ṣe ẹ̀?
Ẹ lọ àfà ọ̀rẹ́, owó yẹn ti wọlé o, and then 22 million ni o. So láàárọ̀ la máa wọ bank, máa gbowó yẹn jáde. Then pàdé mi ní MBS lọ́la, nírọ̀lẹ́ ọ̀la by 4 or 5, pàdé mi ní MBS. Àlẹ́ wọn báyìí máa bẹ́ owó yẹn, ó ti yẹ bẹ́ẹ̀, ó ti lọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ kàn make calls látàárọ̀ ni. Ṣé contractor ni yín ni?
Ìwọ ṣe fìyẹn lẹ̀ kó kanjú mọ́ṣẹ́ tó wá ṣe.
Ah, èmi gan wá bí wá ṣeré náà.
Èmi náà ní kò gbéjà wá.
Ṣẹ́yìn gan mọ̀ ń pé Adébíṣẹ́ má ṣiṣẹ́ àgbà ọ̀lẹ ni. I carry my hustle for my shoulder, no worry.
Ẹ tó bá ti jẹ́ yẹn gbà yẹn, jẹ́ ká fìyẹn lẹ̀, jẹ́ ń wọnú restroom kí n shower then ká bẹ̀rẹ̀ rè.
Ó yá àná, èmi gan wà nílé lákọ̀ọ́.
Bóyá náà kò sí wàhálà.
Orí ẹkùn ló máa kú sí. Múnimúni kan kò lè mórìṣà. Múnimúni kan kò lè má fẹ́fẹ́. Ọdẹ lológìní. Ọdẹ ní kìnìún. Ṣùgbọ́n ọdẹ jọdẹ lọ, ẹran jọ ẹran lọ nígbó. Àjùra wa lọ ti jàkadì kọ́, tabaníkà mẹ́ni ọ̀la la máa mú. Tó bá ti dọ̀la tún máa kọ̀la, tó bá ti dọ̀la tún máa kọ̀la, ọ̀la ọ̀la kì í tán láyé.
Wà, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá wa mi lè gba 30K.
Ọ̀yá ní sùúrù, máa bẹ́ẹ̀ fi 2K kan.
Ee, 32,000. Àní
Ṣé kò ń ṣòwò ni? Wà, kí ló ń ṣẹlẹ̀? Èmi tí mo jẹ dì, ṣé wàá fẹ́ máa lọ ni?
Ṣo fẹ́ rán fáńdù mi ni?
Ní sùúrù náà, ọ̀yá máa.
Ṣó ń bẹ ni? Abeg.
Ọmọ. Ha! Ìsáré pọ̀ ọmọ mi ọ̀.
Ikú bá máa rìn ọmọ òfúra. Iná ti jó lórí kókó.
Abeg me cover am.
Bírin méjì bá fojú kọra wọn, ìkan tẹ̀ fún.
Ah, ọmọ, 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 ah, I no understand again o. Eh? This thing don tire person now. I just dey house, just dey drink, just dey smoke, just dey waka up and down. I no do anything. Eh, wetin happen now? We no do business. So if something happen to one person now, e make come affect all of us. Eh, wetin happen now? We no go for business, we no go for transaction.
Bọ̀bọ̀ yìí, ó dẹ̀ máa ní sùúrù, máa ní sùúrù náà. Wọ́n fi wọn súnmọ́ nǹkan tó ń ṣe. Ah, tó bá jẹ́ pé a ti gbọ́ sí lẹ́nu lọ́jọ́ sí, nǹkan tó ṣẹlẹ̀ yóò bá máa ṣẹlẹ̀.
Ọmọ gbójú kó ń bẹ̀ jàre, I stop that thing now. Ẹ ṣe ó dẹ̀ tiẹ̀ lẹ̀ kúkú nìyẹn now. Ìbọn bá kó dẹ̀ kú. Ó dẹ̀ àdè tó yẹn àdè kó sílé. Ọmọ, no be say I dey miss money, money dey, but I dey miss that thing now. I wan work.
Cash out.
I wan work now.
Why you like money like this?
I'm bored.
You wan carry money go heaven?
You wan die for poverty? You wan die for poverty?
Wait, make I tell you something. Na our person bullet meet o. Èèyàn wa ni o.
Na your person.
Our person.
No, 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 na your person. Ah, anybody wey dey hold me back no be my person again.
Cash out, make I tell you something. If paper no well, We no go go any operation.
Oh, oh, oh. Ṣé bó ṣe máa rí nìyẹn? Ẹ ṣé bó ṣe máa rí nìyẹn?
Bó ṣe máa rí ló sọ fún ẹ.
Mama.
Gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo gbọ́. 44 minus 4, 18 minus 8, no 8. Cash App.
World famous.
Tó bá jẹ́ pé ìwọ ni ọ̀tá bá a ṣe ní ṣiṣẹ́ náà nìyẹn.
Nǹkan tí mò ń sọ fún nìyẹn o.
Greediness ló ń dà láàmú. Ẹ make sure pé pépà jẹun, ẹ dẹ̀ fún lóògùn ẹ̀.
Sure, world famous.
Mo ní kọ̀ọ̀kan tí mo fẹ́ receive, mo fẹ́ nájú lọ síta.
All right. Ṣó ti gbọ́? Ó ti gbọ́. Money, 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 money. Na only you.
Why she dey always take paper matter like say paper na one better person? Ṣé paper dáa jù wá lọ ni?
But na your person na.
But why she dey always make am look say paper better pass better Ṣé paper better jù wá lọ ni?
She no do like that.
Èmi kọ́ mo já kí ló ṣẹlẹ̀ kókó now? Ah, I no dey like this, I no dey like this package. We be paper sef.
Ó kálá o.
One time may die.
Ó kálá o.
Ó fẹ́ kókó kú dànù jàre.
Wọ́n gan lọ jàre.
Paper, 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 like say we be nothing. Which kind level be that one now?
So na so you be.
I no cute, I no handsome. Abi wetin something dey happen? If e dey happen.
Go ask her now, shebi na she just go.
Eh?
Ask her now.
Ló ṣẹlẹ̀ gangan now?
WF, the world famous. Ìtùpàdé wa rèé so ọ̀jálé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀. Me dey respect you from life reach heaven. Yeah, man. My mind just dey clear me say e be like say na the kind love wey I get for you, na im you get for me back. Because on a norm, soldier go, soldier come. Barrack no dey move o. And na you, na you be the barrack so.
44 minus 4, 18 minus 8, no 8, but no love. Paper, get well soon. The team is missing you.
WF, 44 plus 4 plus 4 minus 8. Na still 40, but me, I love you. What I don't understand is what help does this lady render to those she robbed?
Àbí gbogbo ibi tó bá ti ṣọṣẹ́ báyìí, tá a bá débẹ̀, wọ́n á ní kò rob àwọn, kó ṣàwọn lóore ni.
Come on. What help is it exactly? Because nítòótọ́, ariwo tí àwọn ará ìlú pa kiri nìyẹn pé ó ṣàwọn lóore.
I think it is the high time we put more effort on how to capture her and her team.
I so much believe in you, boss. Torí mo mọ̀ pé kò sẹ́ni tíjọba ò lè mú. May God give you the power to conquer always, boss.
Thank you so much, Cecilia. I will surely get them, and I will put them for their body to on the silence.
I trust you, boss.
Yeah, that's the way it is. Yeah, man. It's Gbadewari so WF. You get something wey I wan reason with you.
Wetin be that?
First off, I go like to appreciate you. You too much. You understand? The oil wey dey your head no go dry. Because I appreciate the love, the attention, the care wey you give to me. And I no even fit go work ever since so, and you dey, you gallant with me. I appreciate am. But the truth be say, I dey feel say boys now, Their mind no go sweet because ever since, dem no fit go operation because of say me, I no gallant to go. And you wey for lead them now for the operation, na you dey deal with me steady. You understand? I just feel say make you just try go one operation with boys so that una go fit comot, bring back money so that your mind go sweet.
No be say we no fit go operation without you. We just dey use that one to regard you.
But yeah, and I appreciate am die, say una dey regard me. But me wey you dey see like this so, me paper wey you dey see so, ati ka me na gbo egbe, me na tori, me na fuel, I gallant die. Abeg, make una go, make una free me, you understand? Make una no worry about me. Ẹ ṣiṣẹ́ lọ.
You sure?
Make una go make money, 100, 100. Make una go make money.
I go think am.
WF.
Not again. Ẹ tún rí mú. No. Listen to me real good. If you do not bring the world famous into this office today, do not bother coming back. Am I clear? Don't bother coming back!
Boss, I got a mail, sir.
And what about it?
World famous information and the home address.
Very good. So we move on the silence and we attack, we arrest, we shoot on the pato pato. Do you get that?
Yes, sir.
Move.
Aunty Zainab.
Ìyá ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ pè mí pè jayà? Bọ́dá mi ní nǹkan.
Torí ẹ náà ni mo ṣe pè yín o. Mo ti pọkọ mi sìn. Ó ní òun lọ operation àwọn world famous. Ó ti sú mi, ó ti sú mi. Mi ò lè dá sùn lé, mi lè dá dúró sínú ilé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ibo la lè lọ ta lè ti lọ máa gbàdúrà? Ọ̀rọ̀ bọ̀bọ́ yìí ti sú mi, ẹ ṣàánú mi.
Ẹ wo Aunty Zainab, a ní láti lọ síbi kankan. Inú ilé náà la máa wà. Ibi gbogbo lọ́lọ́run wà, mo dẹ̀ mọ̀ pé ó máa gbàdúrà wa. Lágbára Ọlọ́run, bọ̀dá mi máa mú world famous.
Àmín. Ọkàn mi ò balẹ̀, ẹ ṣàánú mi.
Ẹ fọkàn balẹ̀ jàre, mo tẹ̀ rò pé àyà mi ti jábẹ̀ ṣe pè mí. Ẹ wá jókòó jàre.
Mo dára mi ni mí o.
Ẹ fọkàn balẹ̀. Ah, kò sí problem.
Ìwọ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ mi, kí ni kí n sọ? Agbọ́n má gbọ̀n tán, ó ní láti gọ̀ síbì kan.
Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ ilé ayé yìí sábàdì sábà ni, kò sẹ́jọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ó rí sọ, ọ̀rẹ́ mi, ó kúkú rí sọ.
Good afternoon, sir.
Ẹ jọ̀ọ́, ṣé lè júwe ilé world famous fún wa?
Àwa ò mọ̀ bẹ́ẹ̀ o.
Ah, mo rí ìbẹ̀rù lójú yín. Kò sí wàhálà rárá. A kàn fẹ́ mọ́lé ẹ̀ ni. Fún àǹfààní tiyín àti ti àwọn aráàlú náà ni.
Sir, tá a bá mọ bẹ́ẹ̀ at any point láti má sọ fún yín, à ń mọ̀ bẹ́ẹ̀ ni.
Okay, no problem, you can go.
Ah, thank you, sir.
Ẹ má tú o, tòró ṣe ni lójú fìrí. Àníkẹ́ má mọ̀dí abájọ, torí pé ẹ ò lè mọ̀. Àdán dorí kodò.
People just dey waste time anyhow.
Calm down, calm down, calm down, calm down. Don dey come, don dey come.
Ó ṣe ẹyẹ. Ẹyẹ tí ó ṣe bí àdán. Ẹnu rẹ̀ yóò ṣe jẹ́ o.
This so.
Ah, nice one.
Na movement straight o.
Smart.
Make everybody go establish himself.
You think say you go mess up now, since na lover boy you be now.
Wetin dey worry you now? Because you no dey calm down now. I tell you say I get plans. I get plans.
Who goes there?
You dey expect anybody?
No. Who be that?
Go check, go check, go check, go check, go check.
Wait.
Ló ṣẹlẹ̀, ibo lẹ ti wá?
Good afternoon, sirs.
I'm Bọ́lárinwá.
I'm Bọ́láńlé.
Bẹ́ẹ̀ni, sir.
Ibo lẹ ti wá ni mo béèrè, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó dàbí ni pé àwọn ọlọ́pàá wà lára because bá ṣe ń bọ̀ ń sìn, wọ́n béèrè ilé World Famous lọ́wọ́ wa, la ṣe ní ká sáré wá sọ fún yín, sir.
Báwo lẹ̀yin ṣe mọ̀ káwọn tẹ̀lé yẹn ọlọ́pàá ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sà, ó dá wa lójú. Àwọn ni àìṣekú wájú wọn sìn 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 la ṣe rò pé ká sáré wá sọ fún yín.
Ah, ok, ẹ ṣé gan.
So, but wetin be the problem?
Wetin happen?
How far? Omo, some two girls come meet me now. They tell me say Ojo dey around.
Oh, Eke báwo?
Ojo.
How far? That's on point.
Look at the devil sleeping like dog. He was wanted criminal. What famous? I said it that every day is for the thief, one day is for we the agent.
Ilẹ̀ mọ́ba olóró ẹ̀ lẹ́nu. World Famous, stand up and surrender yourself now.
World Famous, I say stand up, you're under arrest. World Famous, stand up, I say.
Yeah! Ah! What's going on here?
Wey you no wan come be like say WF come dey vex for person now, aye. WF. Abeg no vex. Me ma know say me ma don help for big time. You understand? Because the level be say only me one man don dey think say, ah, na the kind eye wey I take dey look you, na you take dey look me back. But e be like say me I get cross eye for the matter, abeg.
No vex. Wey you abeg na. You ma know say even 49 minus 9, na still that level now, eh? Abeg, no vex. Thank you.
Paper, you fuck up o.
Agree.
44 minus 4.
Na the matter now.
18 minus 8.
Na still the matter.
I told you, no hate, but no love.
Na me even mess up. I no suppose try am.
I told you, no dey price me with love. I no like am, you fuck up.
Only me wan know say I don help fall. I don gbagalada like that, you understand? But the matter still be say, eh? Na only you one. You know say after God now, WF now, na world famous now, eh? You know say if people like us don mess up now, only you one, you go just look say, okay, based on the good days, you go still arrange person. Wetin me sef dey think for here sef, I no get sense. Because as a tiny for your side. Hmm?
Ah.
Ant wan come dey run elephant how now? I go die.
Paper.
Hmm?
O dẹ̀ wo orú mi ṣoṣo, òun fi love lọ mi. Ó wrong now.
Yeah, man. E wrong die. E wrong die. But last, last, mama, na you na. Hey, gallant. Eh, àti kamina gbẹgbẹ na tere mi na fẹ́. You full ground. Who see you wey don run? Gallant, so finish there. Finish. Na so na mama, you too much. You too much. You, where you? Make I bless you. Make I bless you join. Na small pikin dey do me o. Eh? Na small pikin dey do me o.
You dey there.
Mama, you too much o, eh?
Ah! Yeah! Ah! Paper! Paper! Ah! Mo finú wẹ́nu mo jẹ́wọ́. Eré bẹ́ẹ̀ dùn lè dọ̀lẹ̀. Àṣé lóòótọ́ ni pé style ni ẹnì kò lólé ayé. I am ready to face the law.
And we are also ready to take you along. I thought you're trying to disappear or you're trying to make some incantation. Wallahi, you put them for your body to. Ẹ kutuma buru uba. Move! Na two!
Na two!
Na two!
Na two!
Move!
Ah!
Ẹbí yín kọ́.
Move!
My friend,
I sincerely want to appreciate you guys for your hard work. Mo mọ̀ pé oníkálukú yín ló sa ipá àti agbára tó ní lórí case yìí. And I am indeed very grateful to you guys. Mi ì fẹ́ kẹ́ rò wípé mo burú mọ́ yín jù. I do not want you to take my aggressiveness for hatred. Torí kẹ́ bá lè ṣiṣẹ́ yín bí iṣẹ́ ní gbogbo ìgbìyànjú tèmi náà ń gbà. Now I can smile and I can also say ẹ kú iṣẹ́ to the Nigerian Anti-Crime Unit. Na two.
Na two.
Thank you very much for making my job easy too. Nǹkan kan ni mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, for now, let's keep the arrest of World Famous to ourselves. Mi ì fẹ́ kẹ́nikẹ́ni gbọ́ pé a ti rí mú. Torí mo ṣì ní àwọn ìwádìí kan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. I hope we all understand that.
Copy that, ma. Na two!
Na two!
Na two!
Na two!
Na two!
Na two!
No, bring her to my office immediately. You're all dismissed.
Na two!
Na two!
Na two!
Na two!
Na two!
Na two!
Wande Falana tó sọ̀rọ̀ ẹ̀ di world famous. Kí ló mú ìwọ obìnrin bìnrin decide láti máa ṣe irú iṣẹ́ burúkú tó ń ṣe? Torí mo rò pé iṣẹ́ tó ń ṣe yìí ó ti pọ̀jù fóbìnrin. Ṣé kò kìí sọ̀rọ̀ ni?
She dey talk, ọ̀gá. Ó máa ń sọ̀rọ̀ dáadáa.
Obìnrin bí akọni. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tá a bá ń try láti ṣe investigations wa pẹ̀lú àwọn victims ẹ̀, All they tell us is to let you go. Olórí àwọn ló jẹ́. I want to know the reason behind that.
No! No! La! Alókìrámọ́ ni wò tẹ́lifíra. Ọmọ ènìyàn, èé ṣe tí ìwọ fi sun àsùnpìyè?
Will you keep short? Ki shiru? Are you serious? How do... Wallahi, Oga, permit me to put them for Alek to. Wallahi, mo ti gẹ̀gún.
No.
No!
Let her be.
Mo ti gẹ̀gún wallahi. I'm going to put over. Haba!
No. I'm interested.
Jọkẹ́ Ọ̀jẹ̀dìran, a bí ọ ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 1980. Mẹ́ta nìyá yín bí, ìwọ làkọ́bí. Ìkan nínú yín kú nígbà tó pé ọmọ ọdún 7. Ẹlẹ́mìí gígùn ni ọ́, ṣùgbọ́n ọkọ tó gbé ọ sílé fẹ́ pa ẹ́ láìpẹ́ ọjọ́. Ìbá dára, ìbá sunwọ̀n kí o má jẹ ohunkóhun tó bá gbé fún ọ ní jíjẹ, nítorí pé tó o bá jẹ àjẹrọ̀run ni. Ṣíò! No!
Madam, is she saying the truth or she's trying to do some magic? Wallahi tallahi, like I am now. Permit me to put her for her body. Wutu wutu wallahi tallahi. Wallahi tallahi, permit me to put her for her body. I am the one who catch you. Permit me to put her for her body.
Shut up!
Ẹrù jẹjẹ tí ń jámọ́ láàní. Ó ṣe bí, ṣùgbọ́n ó jọ rere. Ó dàdí tú.
Ah, darling, ẹ tí bọ̀ṣọ yín ni. Mo rò pé wọlé lọ change ni.
Change àbí kí n la, baby, kí n change aṣọ kẹ? Ó dàbí pé nǹkan tí mo ń sọ yóò yé ẹ. Sórí bínú mi ṣe dùn tó lé nìyí. Sórí baby, aṣọ tó wà lọ́rùn mi, mo lè wọ́ dọ̀là ní bínú mi ṣe dùn tó lé nìyí. Ó dàbí pọ̀rọ̀ yóò yé ẹ. Contract tá a ti ń lé láti ọdún yìí, àgbàdúrà aṣọ oríṣiríṣi, ó wá bọ́ sí i. Ah baby, this call for celebration. Come on.
Ẹ mọ nǹkan, tí ọkọ àti àwọn bá ti wà, tí mọ̀ wọn bá ti papọ̀, tọ́dẹ̀ ń kíkọ́ Ọlọ́run, ó di dandan kọ́lọ́run gbàdúrà. Gbígbàdúrà lélẹ̀ tàrí yìí.
You can say that again.
Ọlọ́run ṣe o, inú mi dùn. Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
Inú ẹ̀ ò lè dùn tó nú mi. Téèyàn bá gẹ̀ẹ́sì inú mi.
Kò lè kọsẹ̀.
Baby, take your drink.
Thank you.
Sorry. Hello. Hello. Sori, no, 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 kò lè rí bẹ́ẹ̀ yẹn. No.
Múnimúni kan kò lè mórìṣà. Múnimúni kan kò lè má fẹ́fẹ́. Ọdẹ lológìní, ọdẹ ní kìnìún, ṣùgbọ́n ọdẹ jọdẹ lọ.
Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ lọ, ẹranko ẹ ti kú. Má rú lóògùn ẹ̀rù. Òyìnbó aláwọ̀ funfun gan tó bá rú ọ̀rùn á wọ̀. Má jèlé lápé ẹranko ti lọ. Ẹ ìwọ náà wò, báwo ni odidi èmi obìnrin àtẹ̀yìntọ̀ kó máa wá gàba lé mi lórí torí kò ti lówó. Wo Bọ́láńlé, má jẹ́ ń tàn ẹ́. Àkọ́kọ́ ìwọ ni mo fẹ́ràn. Sórí ilé ẹ̀ tí mo wà náà ẹ̀, gbogbo dọ́kúmẹ̀ntì ẹ̀ pátápátá ló ti wà lọ́wọ́ mi. Òun la máa kọ́kọ́ tà. Nǹkan tí màá kọ́ fẹ́ kó ṣe fún mi ni pé passport ẹ jẹ́ kó ti wà ready. Sierra Leone la máa gbà dé Germany. Dúró, ó dàbí pé olè ti wọlé. Jẹ́ kí n pẹ́ padà.
Bẹ́ẹ̀ni, ìjàmbá ṣọlẹ̀, onílé tají, ìwọ. Hey! Ìwọ. Wow. Really?
Ládùúrú oore tí mo ṣe fún ẹ, o ní ilé mi tí o wà nú ẹ ló máa kọ́kọ́ ta, documents ti wà lọ́wọ́ ti wọ́. So o lè ronú àti pa mí. Ó mà ṣe o. So tó bá yẹ pé lóòótọ́ bó ṣe gbé drink yẹn fún mi mo mú ni, bọ́tà mi ò bá ṣe lọ nìyẹn. Káwọn tó ní mí má jèrè mi àbí kókó gbogbo gún mi kókó jẹ. Ah! Nǹkan tẹ́mi ṣe máa bá obìnrin mi tó bá lówó lọ́wọ́ nìyẹn láti fẹ́ ọkọ. Torí èèyàn ò mọ irú èrò tó máa wà lọ́kàn ro yín. Lẹ́rú ṣe máa bá obìnrin mi láti fẹ́ ọkọ tó máa ti lówó. Ládùúrú nǹkan tí mo ṣe fún ẹ. I saw you and picked you up and cleaned you up. Mo rò pé bóyá tí n bá tún ẹ ṣe tán, wàá jẹ́ èèyàn, àṣẹ ẹranko ní ẹ́. Ìwọ ń bóbìnrin plan pé máa gba Sierra Leone Germany. Ẹ máa gba Sierra Leone kóòtù ọ̀run ni. Ẹ̀yin olórí burúkú méjì yìí. Má ṣàǹfààní ọkùnrin. Ah, Ọlọ́run máa ṣe o. Ọlọ́run mo máa dúpẹ́ o. Kò sí wàhálà o. Sórí bó o ṣe fẹ́ káwọn bí mi jèrè yẹn, àwọn tó ní ẹ́ wọn ò ní jèrè wọn náà. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. Wo, listen to me. I know what to do to people like you. Ẹ̀wọ̀n ló máa kú sí. I will deal with you. Wande, your case is a very serious one. Ah, ó ṣe mí láàánú pé such a very spiritually talented lady mo wà ní irú situation báyìí. Ìdí tó dé fi ń jalè yẹn gangan ni mo fẹ́ mọ̀. Ah, mo ṣẹ̀ṣẹ̀ understand the reason tí àwọn victims ẹ ṣe máa ń sọ wípé àwọn yọ̀ǹda ẹ̀ ni. Torí nǹkan ìyàlẹ́nu gbáà ló jẹ́ fún mi pé ọkọ tó fẹ́ mi sílé ó lè ṣe gbogbo nǹkan tó sọ fún mi pé ó máa ṣe yẹn. Àmọ́ kí ni ìdí ẹ̀ gangan tó fi ń jalè? Well, it is what it is. Take her away. No.
Boss.
Kí ló rò pé mo lè ṣe láti ràn lady yìí lọ́wọ́? I mean, like help her, mo mọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ ṣe náà, but like help her reduce her punishment or something.
Ma, èmi wò pé òfin ti mú àfi tí ẹlẹ́dàá bá kó yọ nílé ẹjọ́.
I know. I mean, it is what it is.
Yeah. Not so.
Not so. Alàgbà, arábìnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn ni.
Kò ságbára tó dàbí ti Jésù. Ah, bàbá! Ìyá. Kò ságbára tó dàbí ti bàbá. Ah, ah. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára tó jagbára lọ.
Ìyá ìbejì, ẹ ti ṣe tán?
Mo ti ṣe tán, gbogbo ọwọ́ ló ń ta mí.
Ọ ẹ pẹ̀lẹ́, báwo dẹ̀ ní sáwọn ìbejì ń kí?
Mo ti máa ń sọ fún yín pé méjì kọ́ ló wà ń bẹ́, ẹyọ kan lélẹ̀.
Ọ ẹ̀yin lẹ mọ̀, owó iṣẹ́ yín lélẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé o. Ìwé lọmọ mi máa kà ó. Ìwé lọmọ mi máa kà ó. Kò ní bá wọn dín dòdò lábẹ́ bíríìjì.
Sọ̀kalẹ̀ bí ògo ọ̀run ayé.
Kò ní bá wọn jákàrà
Orin tọ́ṣọ ìmọ́lẹ̀ mímọ́ sí wa.
nínú gáràjì o.
Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ o, fi ògo ọ̀run ayé.
Ìwé lọmọ mi máa kà o. Ìwé lọmọ mi máa kà o.
Eli jà, kábíyèsí Elédùmarè.
Ìwé lọmọ mi máa kà.
Ìyá àbúrò. Ẹ̀mí mímọ́, kábíyèsí Elédùmarè.
Ẹ ra sà.
Máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi, máa furugbìn, olùkórè ń bọ̀. Ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Bẹ́ẹ̀ ni, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí ó ń jẹ́ nígbà tí a kò fi rán. Arábìnrin, ẹ kú oríire.
Ẹ ṣé sà.
Ọlọ́run olúùjọ mímọ́ máa jẹ́ kí oríire náà bá yín kalẹ̀. Kábíyèsí Ẹlẹ́dùmarè, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ.
Mú kí nìyẹn wá sí ìmúṣẹ, alàgbà?
Ìlérí Olúwa nínú ayé yín ni. Bẹ́ẹ̀ ni, ọlẹ̀ tó wà nínú yín yìí, ọmọ tẹ́ ń gbé kiri yìí, á mú mi rí i pé ọmọ ológo ńlá ni. Ògo àgbáyé sì ni pẹ̀lú. Ògo tí ó ń gbé ògo mi ni. Ògo tí gbogbo ògo tó ń tẹríba fún ni. Ìràwọ̀ ńlá ni. Kábíyèsí Elédùmarè, bẹ́ẹ̀ ni. A mú mi rí wípé iṣẹ́ ìránṣẹ́ ó wà níwájú ọmọ yìí. Ọlọ́run Elédùmarè olú ìjọ mímọ́ á máa tọ́, á máa kọ́, á sì máa bá rìnrìn àjò.
Alàgbà. Alàgbà, ẹ dá dúró níbi tẹ́ dé yẹn. Irú iṣẹ́ burúkú wo lẹ̀ ń jẹ́ kiri yẹn? Ọ̀rọ̀ burúkú wo lẹ̀ ń sọ yẹn?
Ẹ̀mí mímọ́ o.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ gidi, tẹ́ wá fọ̀rọ̀ ọ̀rọ̀ wèrè tẹ́ fi tẹ̀ lẹ́yìn. Iṣẹ́ ìránṣẹ́ ni ta ni máa ṣe? Mo rò pé mo gì tútù. Iṣẹ́ ìránṣẹ́ tí bàbá mi ṣe tí ò lówó lọ́wọ́, tá a fi wà lójú kan, tá a jìṣẹ́, tá a jìyà débi tí mo dé yìí, tí mo fi wá ń gbàdúrà lọ́sàn-án lóru lójoojúmọ́ wípé ọmọ yìí ló máa yọ mí kúrò nínú òṣì, ló máa yọ mí kúrò nínú ìṣẹ́. Ẹ̀yin tún wá dé, ẹ wá lọ́mọ inú mi á ṣiṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kàkà kọ́mọ yìí ṣiṣẹ́ ìránṣẹ́, áyàn máa jalè ni.
Ẹ̀mí mímọ́ o.
Ẹ lajú yín, ẹ wò mí dáadáa. Kàkà kó ṣiṣẹ́ ìránṣẹ́, mo tútù sọ, áyàn máa jalè ni. Kẹ́ tó ṣojú bí ẹ̀wà gbòdò.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé bẹ́ẹ̀.
Ṣé ń rí ipa kí ọ̀rọ̀ ẹnu ìyá kó máa ń kó nílé ayé ọmọ, ipa kó lágbára ni. Ṣé wá rí ọ̀rọ̀ ẹnu kí ìyá sọ sí inú ayé arábìnrin ló fà á kó fi mí jalè? Ṣé ń rí èèyàn Yorùbá gan sọ pé ọ̀rọ̀ kí aláboyún bá ti sọ, àtòdì ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ Ọlọ́run náà ṣèré èdè lọ láìṣẹ. Òun ló wá fi fà á bóyá pé gbogbo ibi kó bá ti lọ jalè tí lómi jíṣẹ́ fún un bẹ́ẹ̀.
Èrè bá dùn nílẹ̀, ó dọ̀lẹ́. Àìsílé ológìní, ilé dílé kúté. Ẹni fi inú wénú, ó ti jẹ́wọ́ o. Ayé ẹ máa fi kèrègbè rán mi níṣẹ́. Ayé ẹ máa fi kèrègbè rán mi níṣẹ́, àrè máa bọ̀. Kómi má ṣe tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu. Ayé ẹ máa sọ gbádọ̀gún o. Ẹni fínú ẹnu ó ti jẹ́wọ́. Èrè ló bẹ́ dùn nílẹ̀ ló fi dọ̀lẹ́.
Iṣẹ́ yá, iṣẹ́ màmá yá o, ọmọ ogun iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ màmá yá o, ọmọ ogun iṣẹ́ yá.
Ìwọ ò tún catwalk sórí ń bá kó kinní bọ̀ lórí orí ẹ̀ ó pè. Ẹ wo Adébísẹ́mọ̀ṣe àgbà ọ̀lẹ ni o. Sẹ́rí bá a ṣe ń lọ ẹ ní sórí ibú mọ́ tilẹ̀ o. Bá a ṣe ń lọ tá a bá débi tẹ́tì ṣiṣẹ́ tẹ́nì kan kíkan nu yín bá wá ń ṣe ìmẹ́lẹ́, ẹ má kan àbùkù o. Ẹnu tiẹ̀ tó mú yẹn ẹ̀rẹ́ lè tó ń catwalk ṣé bí wọ́n ṣe máa rìn nìyẹn. Òun fi kún ọjọ́ ẹ̀wọ̀n ẹni, òun catwalk ní prison.
Ah, ọmọ ilé ọgbọ́n ní bíbá iṣẹ́ torí bá kó mi yọ pẹ́rẹ́, ah, máa sọ pé tèmi o.
Bó ṣe wà nìyẹn, ọmọ tó bá ti ya garawa ẹ̀wọ̀n nílé ẹ̀. Dem no dey tell person, na body go tell you.
Ní kíni? Àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ò tí ì tó rárá. Òun gbàdúrà kan lóun kú ẹ̀yọ́ níbo. Ṣé wọ́n tó jẹ́ pé wọn ò tiẹ̀ tí ì dájọ́ ẹ̀ àti ìmọ̀ye ọdún tó máa dá fún ẹ? Òun sọ pé kọ́lọ̀ máa kú ẹ̀yọ́. Wàá tiẹ̀ sì ní sùúrù náà, wàá jẹ́ kán dájọ́ ẹ̀, àmọ́ ọdún tó máa dá bóyá wọ́n gbére gan ni. Kọ́lọ̀ máa kú ẹ̀yọ́.
Àbólórí burúkú ni ẹ, kí ló dé mo mọ̀ ẹ́ yìí?
Máa wà ń bẹ̀.
Àbí irú àwọ̀ báyìí, àti ẹ̀tì mọ̀ nǹkan tá à ń ta sí. Ojú ló pé sí. Ìgbà mélòó lọ́dún 6 máa fi pé?
Wàhálà ibẹ̀ ibẹ̀ mọ̀.
Ṣé wọn pé mi wàá bá ẹ?
Ọ̀gá fẹ́sùn.
Owó ẹgbáriwo lọ́jọ́.
Ẹ̀mí mímọ́, ẹyẹ àdàbà o, èṣẹyẹ pípa o, èèwọ̀ o. Ẹ máa ń ṣẹyẹ pípa o, ẹ má ṣe màláìka lóṣù.
Kò jẹ́ wá.
Ẹ̀mí mímọ́, ẹyẹ àdàbà o, èṣẹyẹ pípa o.
Kí ló ṣọ̀rẹ́?
Ọmọ àṣẹ.
Òjíṣẹ́ Ọlọ́run ni o.
Dẹ́nu lọ.
Ọdẹ.
Ṣóyè yín? Bíbélì sọ wípé ìwọ tó o gba ọkùnrin rẹ tó ń rí gbọ́, báwo ló ṣe fẹ́ gba òun Ọlọ́run tó ò tiẹ̀ rí rárá gbọ́? Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbàgbọ́ rẹ nìkan ló lè mú ọ lára dá. Ní báyìí, ẹ jẹ́ ká gba àdúrà. Tá a bá rí ẹnikẹ́ni tá a bí nínú obìnrin àbí tá a fọ̀bẹ gbé jáde nínú ìyá rẹ̀, yálà ìyá mi ni àbí bàbá mi ni, tó ti sọ̀rọ̀ aburú sínú ayé mi, tó ti sọ̀rọ̀ ìbànújẹ́ sínú ayé mi, yálà ó ń sọ ìbànújẹ́ ọ̀rọ̀ sínú ayé ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ gba àdúrà, gbogbo ogun ìbànújẹ́ nínú ayé wa kó bẹ̀rẹ̀ sí ní jáde. Àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, tá a bá rí ẹnikẹ́ni tó ti sọ̀rọ̀ aburú sínú ayé mi, lórúkọ Jésù, kó máa jáde, kó máa jáde. Gbogbo àsọtẹ́lẹ̀ ìbànújẹ́ nínú ayé mi kó máa jáde, kó máa jáde. Gbogbo ẹnikẹ́ni tó ti fi èpè sínú ayé wa, lórúkọ Jésù, kó máa jáde, kó máa jáde, kó máa jáde. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí Olúwa dá Jèhófà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣà omi. Ta ni ó gorí òkè Olúwa lọ, tàbí ta ni ó dúró ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò sì gbọ́kàn rẹ̀ sókè sí asán, ẹni tí kò sì búra ẹ̀tàn. Láà! Láà!
Àkì pé kọ́mọ kékeré má ṣe dẹ́tẹ̀ tó bá ti lè dágbénú igbó.